Báwo?
Rárá sir.
Ọjà rẹ̀ kí ọ́fíìsì mi.
Wà lọ́wọ́ ọ̀gá, kò fẹ́ ní lẹ́tà.
Kí ọ́fíìsì mi wà lọ́wọ́ ọ̀gá.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Kí ló wà nínú lẹ́tà?
Sack. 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 Why? Why? Wọ́n sack me. Ah.
Sorry, sir.
But Tayo, a jọ ṣiṣẹ́ nínú ọ́fíìsì mi. Kàn bá mi wò ó lọ́kàn ara tiẹ̀ pé kí ni mo fi deserve pé kí wọ́n sack mi. Kàn bá mi rò ó. Kí ni? Ṣé mi ò ṣiṣẹ́ mi bí iṣẹ́ ni? Ṣé mi ò perform duty mi ni?
I take heart here.
Take heart. Take heart. Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ah. Ọlọ́run fìyà jẹ mí. Ọlọ́run fìyà jẹ mí o. Mi ò deserve eléyìí lọ́wọ́ ẹ o. God. Ara ti ń fún mi láàárọ̀ ìtẹ́lẹ̀. Ọmọ ìmọ̀pọ̀ náà tọ́lọ́run máa fi dá mi lóró ni. I don't know. Táyọ̀ ọ̀gá kọ́.
Ọ̀gá wà lọ́fíìsì.
Kí ló fi pé Mr. Jídé ṣe tó fi fún sack letter?
That is a million question. Tí mi gan lè answer. Mo wà pẹ̀lú wọn ní meeting nígbà tó ń take decision yẹn. Ọ̀gá kan lè sọ pé nǹkan báyìí ló ṣe, ṣàkóso kó máa lọ.
Kọ́ ni kò máa lọ ni. But Mr. Jídé wà hard working.
Hard working là ń sọ̀rọ̀ yìí. A ní kò yí ọ̀gá gan. Ọ̀gá ò tiẹ̀ wò bí hard working at all.
Mo ti rí fáìlì tó ní wàhálà fún mi.
Àkànní, ó ṣe ronú ọ̀rọ̀ yìí náà. Àkànní, má ronú mọ́ ọkọ mi. Ó ti ń ronú jù lórí ọ̀rọ̀ yìí. Ọkọ mi, sórí nǹkan tí yóò yé ẹ, jẹ́ kí n fi yé ẹ. Bílé ayé ṣe rí nìyẹn. Ìrírí ayé nìwọ náà ti ń rí yẹn o. Ó ti dọkùnrin nìyẹn. Sórí ọ̀rọ̀ ilé ayé yìí, àìmọye nǹkan lọ́lọ́run máa ń ṣe tó jẹ́ pé ó fi ń kóyàn yọ nínú ewu ni. Ṣùgbọ́n tó jẹ́ pé ẹnìyẹn ò ní mọ̀, á tún máa dọ́lọ́run lẹ́bi. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ ó yé Ọlọ́run. Tí èèyàn bá ká ní tiẹ̀, rọ́ọ̀gì lọ́lọ́run máa ń tẹ́ padà. Sórí láìpẹ́ láì jìnnà, Àkànní, Ọlọ́run á pèsè iṣẹ́ alálùbáríkà, iṣẹ́ tó máa fọkàn ẹ balẹ̀ tí ò ní bọ́ lọ́wọ́ ẹ̀ mọ́ láéláé. Ọlọ́run á pèsè ẹ̀ fún ẹ. Ọkọ mi, ó ti tó, má ronú mọ́ rárá. Mọ́kàn kúrò lórí ẹ̀, jẹ́ ká gbà fọlọ́run.
Mami, nǹkan tí mò ń rò kan lẹ́rù. Ohun tí èmi ń rò ni pé ó dà pé orí tí èmi gbé wá sáyé ó yàtọ̀ sórí gidi tí Tí ò bá jẹ́ pé orí tèmi gbé wá sáyé ò bá ti ẹgbẹ́ mi mọ̀ ni. Ibi iṣẹ́ tí wọ́n ti sack mi láàárọ̀ yìí, mi tí ì lo oṣù 3 ń bẹ̀ o. Àárín oṣù 3 tí mo lò ọ̀hún náà, bẹ́ẹ̀ ni pé mo ṣiṣẹ́ ọdún 3, síbẹ̀síbẹ̀ wọ́n dá mi dúró ni.
Babájídé Àkànní, ó máa ń rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún ẹ. Ṣé orí nǹkan tọ́lọ́run ò bá fi pa ẹlòmíì, á wá tọ́jú ẹni yẹn. Tó bá tọ́jú ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ò ní mọ̀ pé oore ńlá lọ́lọ́run ṣe fóun.
Màámi, alẹ́ lẹ́ẹ̀kẹta tí wọ́n máa dá mi dúró níbi iṣẹ́ ni ẹni má ronú mọ́. Ṣé ká gbà pé mo ti ń rí ìrírí náà ni? Ọmọ ọdún mélòó ni mí tí ìrírí máa fi pọ̀ tó yìí? Ẹ́ kí n gbà fọlọ́run, kí n gbà fọlọ́run, kí n gbà kámú, kí n gbà kámú, káyé mi máa bàjẹ́. Ṣọ́lọ́run náà ló ní káyé mi bàjẹ́ tó bẹ́ẹ̀ yẹn.
Ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ọkọ mi, má ronú mọ́, àbí ṣó o fẹ́ kémi náà ronú kí n máa ké ni? Ẹ́ Àkànní, ó dà wọ́n pẹ́ kún mi ò rọgbọ o. Ìwọ ni wàá máa dààmú tí wàá máa bẹ̀ mí kí n máa sunkún mọ́, ṣé kí n máa ké ni?
Mo ti gbọ́.
Pẹ̀lẹ́ ọkọ mi, má ronú ṣe sí mi. Sórí lẹ́ẹ̀kan tó wọlé yẹn, mo ṣẹ̀ṣẹ̀ tẹ̀ bá gbóná tán ni. Ọbẹ̀ ńlá alásèpọ̀ tó máa ń láìkì yẹn ni mo sè sí. Jẹ́ kí n fún ẹ lẹ́bà kó o jẹun, kọ́kàn ẹ ó balẹ̀. Ṣùgbọ́n ọkọ mi jọ̀ọ́.
Màámi mi jẹ.
Ó jẹ. Kí ló dé?
Mi ò lókunnú láti ṣe nǹkan kan.
Jẹun.
Mi ò lókunnú àti jẹun.
Ọkùnrin là fi gbé títa jẹun. Kò jẹ́ kí bẹ́ẹ̀ gbé díẹ̀ wá kó tiẹ̀ bí òjú ọ̀wẹ́ mẹ́ta lọ bù nínú oúnjẹ yẹn, wàá rí wípé wàá tún lókun dáadáa. Ọ̀kárí ọkọ mi, má ronú ṣùgbọ́n.
Kí la wá máa ṣe báyìí sí?
Kò kàn tiẹ̀ yé mi rárá. Torí ibi iṣẹ́ kẹta tí wọ́n ti máa dá mi dúró ni. Láì tiẹ̀ mọ nǹkan tí mo ṣe. Èmi fún ara mi ti wá jókòó. Mo ti rò pé ó dàbí pé mo ṣe Ọlọ́run. Ah, má bàa mi rí bẹ́ẹ̀ o. Torí mi mọ nǹkan tí mo ṣe tí mo fi deserve pé kí wọ́n kàn máa sack mi níbi tí n bá ti ṣiṣẹ́. Àádẹ́wà lọ́wọ́ àbọ̀ kò ní sí any reason kankan tí wọ́n fi dá mi dúró. Ṣé o rí pé mo ṣe Ọlọ́run?
Jídé, mo ti sọ fún ẹ pé kó má máa sọ̀rọ̀ òdì sára ẹ̀. It is not good. Ó ṣe Ọlọ́run. Ó kọ̀ yín ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni.
Well, ó dà pé o get me. Oh God. Mo tèmi fúnra mi mọ nǹkan tó ń ṣe mí.
Àwọn olórí ẹbí àti lọ́ọ̀yà dáàdì mi, wọ́n máa pín ogún dáàdì ní ọ̀túnla. So, iyekíye tó bá kọ́ mi, wọ́n á wo ọ̀nà tí mo fi lè gba assist ẹ̀. Ṣòye mi.
Tútù ṣe kò dúpẹ́ lọ́wọ́. Gbogbo àwọn nǹkan tó ń ṣe fún mi náà ni ó sì ń jẹ́ pé kí n máa rò pé mo wà láyé. Torí kí mo fẹ́ ṣe.
Ṣé o ní láti dúpẹ́ lọ́wọ́ mi? Gbogbo nǹkan tí n bá ṣe fún ẹ, ara mi mo ṣe fún náà, nǹkan ti tèmi, nǹkan ẹni náà. You know I will do anything for you.
Ṣe ó jẹ́ kí n tètè máa lọ. Nítorí mo ní appointment pẹ̀lú máa kan ní 1:30. Ó ní kí n mú CV mi wá, mo lè máa lọ lé kó tó di pé mo lọ sí ọ̀dọ̀ ẹ̀. Ó ti yẹ bọ̀ mo ṣe ní kí n sáré wá láàárọ̀ ẹ̀ ni mo ṣe sáré jí wá ẹ̀.
And o dey try láti jẹ nǹkan kó tiẹ̀ mú drink.
Ohun tó bá mi ń sìn kọjá ọ̀rọ̀ àmọ́ kankan, kò sí nǹkan tó lè dúró nù. Ó ṣé gan. Ó ṣé gan. Thank you.
All right, bye. Má pẹ́.
Ẹ yá ṣe o.
Ní gọ̀kadà eléyàn méjì. Àní mi ò gọ̀kadà eléyàn méjì àbí wàhálà wà bẹ́ẹ̀ ni àbí kí ni gbogbo.
Lórí burúkú làwọn bọ́ìsì ẹ̀gbọ́n, kò sí ọkọ nígbà gbàgbà lọ yìí ni.
Owó wà ń bẹ̀.
Owó? Èlò? Ṣé kò sówó tó wà mẹ́ òpọ̀ ṣá?
500,000.
Yéè! 500,000. Ha!
Ló ṣẹlẹ̀.
Vasco, ẹ fẹ́ bìlí pé 500,000 wà nígbà táwọn bọ́ìsì yẹn jágbà lọ.
Ẹ jẹ́ o!
Ha! Yéè!
Lè wọ́n ń wò báyìí, ẹ̀gbọ́n, ẹ tẹ̀ tẹ̀lé ajé rárá.
Ẹ̀gbọ́n.
Wọ́n fẹ́ jẹ́ tó yín ni.
Ah! Ah, Vasco, olórí burúkú làwọn bọ́ìsì yẹn o. Ah!
Ọ̀rẹ́.
Àmọ́ yìí ni o.
Àná ìjà máa lọ.
Màámi, ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò yé mi mọ́. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé iṣẹ́ tí mo sọ fún yín wípé mo fẹ́ gbà, ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n ti gbé fẹ́ lómi? Pẹ̀lú gbogbo bí mo ṣe náwó tí mo nára tó, ǹjẹ́ mọ̀ pé ẹni tó dé lẹ́yìn mi náà gbéṣẹ́ yẹn fún? Ẹ wo, ọ̀rọ̀ yìí ti tojú sú mi o.
Lékan, mo fẹ́ kó o rántí pé èmi ni mo bí ẹ, èmi ni ìyá ẹ. Mi ò sì ní ríbi tí ò dánlẹ̀ kí n tọrùn rẹ bọ̀. Sórí ọmọ tó gbé sílé yẹn kò ní àsìkí tó dáa lára rárá. Látìgbà tó ti wọlé báyìí ni gbogbo nǹkan ti bẹ̀rẹ̀ sí dàrú. Ìwọ náà wò, iléeṣẹ́ jóná, ó ti ta mọ́tò méjì nínú mọ́tò mẹ́ta. Ìjọba tó ń wọlé ẹ̀, wọ́n ló wà lórí títì. Ilé ẹyọ kan ṣoṣo tó tún wá kù, àwọn ọmọ onílé ò tún jẹ́ kó gbádùn. Lékan, jẹ́ kí ẹlẹ́sìn òsì ó jáde kúrò nínú ilé rẹ̀. Lédèráyọ̀ jáde, jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Má jẹ́ kó kórí burúkú tiẹ̀ bọ̀ ọ́. Àbí?
Ẹ wo màámi, mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí àmúwá Ọlọ́run. Ṣé rí nǹkan tá a bá máa ṣe sí tọ́rọ̀ ẹ̀ máa fi lójútùú, òun ní kẹ́ jẹ́ ká wá, òun ṣe gbogbo ilé ìtẹ́ ń sọ yìí.
Ọlọ́run tèmi ò ṣèkà o. Àwọn ọmọ ènìyàn là ń fọ àfọ́fà burúkú o. Lédèráyọ̀ jáde, jẹ́ kó máa lọ. Àìmọye àwọn ọmọbìnrin alálùbáríkà ń gbòòrò. Ẹ mò ń kété mi o, mò ń kété mi o.
Ẹ wò màámi, ṣé rí Déráyọ̀ ń ṣọmọ bẹ́ẹ̀ yẹn o. Tí orí bá ń fọ́ mi, orí ń fọ́. Tínú bá ń run mí, inú ń run. Tí n bá sùn, Déráyọ̀ ò lè sùn. Ṣé rí mi ì lè fi gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí kí n wá fi sán fún Déráyọ̀. Ó nífẹ̀ẹ́ mi, mo nífẹ̀ẹ́. Ah, màámi, kò lè work o.
Ọ̀dà kò burú. Ibi tí Déráyọ̀ bá bá ẹ dé, wàhálà àti ẹni, ṣùgbọ́n mo ké fún ọ.
Màámi sọ fún mi, èmi ni mo kọ̀ tí mi ò gbọ́. Mọ́tò kan ṣoṣo tó kù mí kù, mo tà á pé kémi àti ẹ̀ ká lè rówó ná, ká lè rówó jẹun, ó lè tún gbà á. Sórí ibi tó bá mi dé, ṣó dáa, ó tiẹ̀ wá lápẹẹrẹ báyìí. Wo, enough is enough. Lẹ́yìn ló máa bọ́ta nílé.
Jọ̀ọ́ Lékan, torí Ọlọ́run, kí lẹ ṣe mí?
Ẹ̀hẹ́n, òun bèrè pé kí lè ṣe, kí lè ṣe, so ó dìgbà táṣọ bá kọ ọkọ lọ́rùn mi kó tó mọ ibi tó bá mi dé. Wọ́n ó dà bẹ́ẹ̀.
Àti táwọn tí ń gbáriwo ẹ̀, báwo ló ṣe ṣe kò sí nǹkan kan sá?
Ẹ wò màmí, ẹgbẹ́ yẹn ti tẹ́gbà fẹ́ kí n pààyàn sí lọ́rùn lẹ́mi, ẹ sọ fọ́mọbìnrin kó bọ́ta nu lẹ́mi.
Ọlọ́run ní jẹ́.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ Lékan, kò yé mi mọ́, kí ni mo ṣe? Mo kọ́ tí mo ṣe.
Kí ló dé asunkún rojọ́ ilé náà ń tú? Kí ló dé? Ìyẹn lòun ò ṣe má kó o mọ̀ ọ lọ sí kíláàsì lèèyàn fi ń fọ́.
Mummy, ẹ jọ̀ọ́, Lékan.
Ọmọ mi lẹ̀.
Tí bá tún gbọ́ lẹ́kọ̀ọ́ lẹ́nu ẹ, tí bá gbọ́ lẹ́kọ̀ọ́ lẹ́nu ẹ, torí pé mo dúró síwájú ẹ sìn ló ṣe ṣì ń bá mi sọ̀rọ̀ mi ò jẹ́ kó mọ̀ ọ̀rọ̀ tó dá ń bọ̀.
Mummy, ẹ má wò mí báyìí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mummy, ẹ jọ̀ọ́ mummy, ẹ ṣàánú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ọmọbìnrin yìí sọ ara ẹ̀ o. Wá wá wá, kí ló dé? Látijọ́ tó ti wọnú ayé ọmọ mi, láìrójú àráyè ti dé bọ́mọ mi.
Mummy, ẹ jọ̀ọ́.
Eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ. Ọmọ èèyàn fọ́hùn bí ọmọ ènìyàn. Bí ọmọ bọ̀ kí n rí ọmọ kó wá pàdé mi rí. Kí ló dé?
Ẹ jọ̀ọ́.
Ṣé ò sí?
Mummy, ẹ má wò.
Ó tó gẹ́ kẹrù ẹ̀kọ́ ọmọ lọ kó tó
Ayé ẹ̀rọ máa bàjẹ́ ni bàbá ẹ̀, ayé tó ló bàjẹ́ ó máa bàjẹ́.
Ẹ̀yà bọ́ta.
Lékan, jọ̀ọ́.
Oya bọ́tà
Má lù o, má lù o.
Mami, ẹ má lọ sí o.
Má lù o.
Wọ́n bẹ́ yín, wọ́n bẹ́ yín.
Bọ́tà.
Lékan, Lékan.
Bọ́tà, bọ́tà, bọ́tà. Padà lẹ́yìn, padà.
Ẹ wò, ẹ wò, mami.
Ọkọ mi.
Báwo ló ṣe ṣe?
Mami, ẹ sọ fún mi, èmi ni mo gbọ́.
Mami, wọ́n tún ti gba owó yẹn.
Ah, ayé mi.
Gbogbo owó yẹn lọ́wọ́ mi.
Dákẹ́dákẹ́ ọkọ mi, ò ní rí dààmú, ò ní jẹ̀kúrò nílé ayé ẹ̀.
Ìrí.
Tító tító, fọkàn rẹ balẹ̀, gbogbo ẹ̀ á dáa. Nígbà tó ẹlẹ́sìn òsì ti jáde kúrò nílé rẹ̀, wàá rí i pé ayé ẹ̀ ó ti di tuntun báyìí.
Ọkọ mi, má dá wọn lóhùn. Wo, jẹ́ ń sọ fún ẹ, èmi ò bímọ olórí burúkú. Ọlọ́run ò dẹ̀ ní ṣe ẹ́ lólórí burúkú. Ṣé o ti gbọ́? Ìwọ fi Lẹ́kan àti ìyá ẹ̀ sílẹ̀, ẹ́ wọ́n ń ṣọ́lọ́run. Jẹ́ kán tẹ̀fẹ̀ ara wọn lọ́rùn o. Ṣé o ti gbọ́? Jẹ́ wá sọ fún ẹ, ẹnu tí ìgbín fi bóríṣà ni ó ṣe ń padà bọ̀ wá fi gbólẹ̀. Ìwọ má dá wọn lóhùn.
Màmí, ṣe jẹ́ mi nìkan ìkẹta máa rí.
Ọkọ mi. Dérayọ̀, kádàrá ò lè lọ láì jẹ́ pé èèyàn gbà á. Má rò bẹ́ẹ̀. Má fẹ́ kún ṣe ra ilé ṣe. Kí ló dé báyìí? Mo mà rógo. Dérayọ̀, bí ẹ̀mí bá wà, ìrètí sì wà. Kò sí tọ́lọ́hun ò lè ṣe. Ṣé ò ní gbàgbọ́ ni? Ọmọ kékeré ayé ẹ̀ sì ní ẹ̀. Má rò, má rò, má rò, jájọ́ gbàgbọ́. Àní kò sí tọ́lọ́hun ò lè ṣe. Má rò ó. Mo mà rógo. Ta ló wà nítòsí báyìí? Mo mà rógo. Má kẹ́sìn mi síta. Àló ti tó, mo mà.
Wá wá wá, ṣó ti complete bẹ́ẹ̀? Wá wá, ṣé MTN wà sálẹ̀?
Ẹ ṣé gan.
Bọ̀ ṣé láti ṣe bá yín sọ̀rọ̀ láti ẹ̀kọ́ pé kẹ́ bá wa reduce price ẹ̀ card?
Ẹ má bínú, bí káàdì ṣe wá látọ̀hún ni. Ẹ̀yin gan etí láròrò jù.
No, eléyìí kò ń sọ̀rọ̀ àròrò rárá o. Ṣe mọ̀ pé àánú táà náà fi ń jẹun náà nìyẹn. Ṣe get? Ẹ ní láti bá wa reduce price yẹn.
Ah, kí ló ṣẹlẹ̀?
Wọ́n complain lórí price yẹn ni.
Ẹ wo bros, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣe ti gbọ́. Ẹ mọ̀ pé ọjà yìí náà kò stable sójú kan. Price ẹ máa ń lọ sókè, ó máa ń wá sílẹ̀ ní, kò dẹ̀ sí èrè kankan tá à ń jẹ lórí ẹ̀ ju ₦1, ₦2 yìí náà lọ. Inú mi dẹ̀ dùn pé business náà lẹ́yìn náà ń ṣe, ẹ mọ̀ ń pa ẹ̀ dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi, bó ṣe rí yẹn ni kẹ́ bá wa gbà, ẹ jọ̀ọ́.
Ẹ bẹ́ẹ̀ náà ṣe ń jẹ làwọn náà ṣe ń jẹ lórí ẹ̀, bọ́ ó yẹ kí kẹ́ bá wa try láti reduce kẹ́ price ẹ̀.
Wẹ́ when next ẹ bá tún padà wá, ó ṣeé ṣe kó ti yàtọ̀ díẹ̀.
Ẹ bá wa wá nǹkan ṣe sí o.
Ọlọ́run ló máa bá wa ṣe.
Alright, tó dàbọ̀. Ah, ẹ káàsán ma. Yes, ma.
Oh, my darling baby. Báwo nìkan?
I'm fine. Yeah.
Láti ibo?
Ilé mo ti ń bọ̀ ni. So báwo ni ṣáájú wa?
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó yẹ kó pàdé kọ́sítọ́mà kan tí ó lọ lọ́nà ọ̀sán. Tó o bá tiẹ̀ rí tó lọ, ìkan ló dé.
That's true. Olúwa ṣeun.
Ó, Ọlọ́run ló ṣe, Ọlọ́run ló ṣe. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ìyàwó mi náà.
Ìwọ ló mọ̀.
Oh, my dear, kí ni kí wọ́n fún ẹ ní mímu?
Anything.
Anything, ẹnu kan, wá jókòó báyìí. Bísí, Bísí, wá bá mi lọ attend sí nǹkan tó bá fẹ́ mu, kò béèrè lọ́wọ́ ẹ̀. Ah, kí ni wọ́n ti rà?
Wọ́n kọ̀.
Wọ́n kọ̀ lásán. Ok, no problem. Wá lọ bá mi fún ní drink. Tó bá ti ẹ̀rí lébi èèyàn kan tó wá síbí ìlú èdè. Èèyàn kan wá síbí lèdè tó lóun ní ìdá àwọn káàdì oríṣiríṣi, Ọlọ́run ló tiẹ̀ ní kíkà lọ́jà ńlẹ̀ tó pọ̀. Ọwọ́ kan ló wá clear gbogbo ẹ̀. Hello. Hey, hello, sister.
What is it? Kí ló dé? Ah, ẹ̀dẹ̀ ń pa àǹtí àǹtí àǹtí. Ṣé àti yín sọnù ni?
Àjà náà.
Ẹ bá bọ́ṣọ kẹjà ni kẹyẹṣẹ. Nonsense, frustrated man. Ah, ẹ bá constitute nuisance. Frustrating summit.
I'm sorry, ma.
Dérayọ̀, Dérayọ̀, ah, ìfẹ́ mà kọ fáàrí.
Mọ́mí, mi ò mọ bọ̀bọ́ yẹn rí náà.
Nígbà tó ò mọ oríṣi òun yẹ kó máa wá kanra mọ́ tó ń dá lóhùn bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀yin nígbà tó ń pè mí tí mi ò dẹ̀ dá ló tó dẹ̀ tún ń tẹ̀lé mi.
Ṣé o dáa kò yẹ kó o lè ṣe bẹ́ẹ̀ yẹn? Mo jẹ́ ń sọ fún ẹ, tá a bá dijú torí ẹni burúkú, ńgbà tẹni eré bá mọ̀ máa kọjá, àmà ní mọ̀. Má torí nǹkan tó ṣẹlẹ̀ yìí kó wá sọ̀rọ̀ ẹ̀ dájẹ́ elékùrú. Jọ ọkọ mi, tó o bá tún ti rí ijó mi, farabalẹ̀ kó o tiẹ̀ gbọ́ nǹkan tó fẹ́ sọ. Kó ṣáà ní bú ẹ jẹ. Àbí?
Mo ti gbọ́ mà.
Àbí o. Ilé ìdè kò wọ́n, tọ̀hún dé kò wọ́n.
Fi mí sílẹ̀, ọ̀rọ̀ òṣìwò ló ń bá mi sọ. Báwo ló ṣe ń ṣòwò náà? Ṣé fẹ́ àpàní ẹni?
Àtútù ní sùúrù, ariwo tó ń pa ìyàwó èèyàn máa gbọ́ pọ̀ ń pariwo.
Kí n má pariwo. Jẹ́ kí gbogbo aládùúgbò bá wa dá sí i. Ṣé o fẹ́ sọ mí dẹdun arinlẹ̀ ni? Kí ni mo ṣe fún ẹ̀wọ̀n ọmọkùnrin yìí?
Èmi àti bòbó ìyá kì í fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ púpọ̀, à ń sọ̀rọ̀. Jọ̀wọ́ má pariwo, má pariwo.
O tún báyọ̀ jà pẹ̀lú gbogbo ìṣòro ayé, o tún ń lọ́ta.
Ó ní kí n ta káàdì àwọn fóun ni mi ò jẹ.
Bẹ́ẹ̀nu sọ́hùn-ún, ẹnu sọ́hùn kò sọ̀rọ̀ lẹ́nu ẹ.
Ẹ ká sọ mọ́.
Ẹ rọra mà.
Mo fẹ́ ra káàdì nsìn, ọmọ ẹ̀ sọ pé kò sí káàdì.
A máa tó ní tó ti yé yín sìn, a máa tó ní ṣálágbára Ọlọ́run.
Ìgbà olè tó wá fẹ́ ní àná ẹ̀ ní, ìjẹta ẹ̀ ní, last week náà ẹ̀ ní.
Sista, problem yẹn wá láti ibi tí a ti ń gba káàdì wa ni problem yẹn ti wá. Àmọ́ra dáadáa tó dé báwọn náà bẹ́ẹ̀ náà, but a máa tó ní lágbára Ọlọ́run.
Ẹ jẹ́ advice yín, ṣe ẹ bá mọ̀ pé ibi báyìí kò pè yín, ẹ ti ṣọ́ọ̀bù yín pa. Oògùn kéèyàn máa wá bíbá ilé ni kéèyàn máa rí káàdì rà, ní kéèyàn wá lọ́la kéèyàn máa rí káàdì rà. So anyway ṣá, mi blame yín tó máa ń ṣe bíbá yìí tó yá sọ́dọ̀ mi, mi ò nídìí àti wá máa ra káàdì bíbá. Àǹtí ẹ bá wọn sọ pé tí ò bá pè wọn kọ́kọ́ gbá wọlé.
Sori, mo ti máa ń wọ̀ṣẹ́ láti ìgbà tó ti ń wá sí wọ́n ra káàdì, mo dẹ̀ mọ́ kó bàjẹ́ àbọ̀ ọ̀rọ̀ burúkú tó mọ̀ yẹn.
Lẹ́nu òṣì sọ́hùn, lẹ́nu ẹ sọ ojú òkè tí ẹ̀. Báwo ló ṣe fẹ́ ní káàdì? Ṣòro ayé ẹ lóde. Àròjú owó, àrèrè, look at the whole shop. Gbogbo shop, ó ti jẹ gbárùn. Jídé, I have to tell you, you are a disgrace to all men. Wo, ìjẹ́ni mo ṣẹ̀ṣẹ̀ fún ẹ ní ₦120,000. Gbogbo shop, ó ti jẹ́rùn.
Ara tí mò ń sọ náà nìyẹn, ò jẹ́ kí n explain báwo ni mi ṣe ní lè sọ ₦1 di ₦2, ₦1 di ₦2, kò possible.
Jídé, mi ò kúrò láti wá ti ṣọ́ọ̀bù ilé ni, but I'm very sure pé tó bá padà wá next time, bọ́lọ́ọ̀kì mi ló máa bá ń bẹ̀. Òpònú òṣì òpònú pora mọ́lẹ̀. Wo Bísí, tó o bá jẹ́ kó mú ordinary pin jáde nínú ṣọ́ọ̀bù yìí, máa fi mú ẹ̀dọ́rin. Idiot.
Tútù. Tútù.
Bọ́dá, ẹ má bínú.
Kí lẹ wá ń wò tó tó yẹn?
Ìwọ má kánjú, jẹ́ ká débi tá à ń lọ. Tó bá rọmọ yẹn, wà lánàá. She's just. Yeah.
Ọmọ yẹn máa fáìn ju àgbà nídàrẹ́ gò lọ nìyẹn o.
Agbandarego. Agbandarego fine láàyè tiẹ̀ ni. My baby is.
Ẹlẹ́ nílẹ̀ nìyẹn. Ẹ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀ jẹ́ ká kó ara nà máa.
Ilé wa why not look at this?
Mi ò mọ̀ Ah, wàá ṣeré.
It's okay.
To the one I love. Wàrà ṣe báyìí, wàrà present ẹ̀ fún mi.
Yeah.
Ọ̀rẹ́ yẹ ká sọ, èmi kọ́ tiẹ̀ rí kíní kan bẹ́ẹ̀ yẹn tó.
My dear, ẹ kú jókòó.
Ẹ ra wa.
Èmi ni mo rán Díráyọ̀ ń ṣe. Kò ní pẹ́ díṣẹ́ ti gbọ́.
Ẹ ṣe gan ma. Mo sọ fẹ́ náà.
Ṣé mọ́mí ẹ̀ ni?
Of course, yeah.
Very pleasant woman, I know. Òun náà máa nice gan ni ẹ.
Of course, wà á tó rí nsìn.
How are you?
I'm fine, and you? How you doing?
You're welcome.
Ṣé wàá wá? Yeah.
Oh.
My friend, Sheye. Sheye Aderayo.
It's nice meeting you.
You're welcome. So, Wow, okay.
Ṣé wàá wá?
Ṣé ṣe ń lọ?
Well, thank God. Oh, kí n tó gbàgbé. This is for you.
Well, thank you.
You're welcome.
Ẹ kí ni kí n offer yín, kí lẹ máa jẹ, kí lẹ máa mu?
Some drinks will do.
Anything.
Like it.
Ah, I like it, girl.
She I told you.
A very beautiful girl.
Responsible, she's cute, she's
She's take home to mama.
Yeah. Ó ṣe ọ̀kọ́ máa láìka ọmọ yẹn.
Ọlọ́run ò ní jẹ́ ń láìkí ẹ̀. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí n mọ̀. Ah, Dérayọ̀, ẹni tó yẹ pé tí yàn bá jírí kí yàn padà lọ tún oorun sùn ni. Bàbá olórí burúkú Nàìjíríà Limited ni. Tó bá ń gbọ́ akóṣìbérò PLC, Dérayọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá bad luck tó tó láyé yóò sì.
Same Dérayọ̀.
Ṣó fẹ́ gbọ́? There was one man, Olúbíyì Elijah, ní gbogbo Súlèjà kò sẹ́ni tí ò mọ̀. Yankee wọlé everything. PZ gbogbo ẹ̀, àwọn náà control ẹ̀. Ó fẹ́ Dérayọ̀ yìí.
Ẹ kí ló ṣe?
Àti wọ mọ́tò látòṣòdì lọ jẹun ogun ni. A ní bros gan, ṣé mo lè change mẹ́ẹ̀? Gbára tó filẹ̀ báyìí, o lè ka gbogbo ilé wọn àti company wọn l'Àbújá, gbogbo Súlèjà kò sẹ́lẹ̀ mi wọn. Ìyẹn tó wá kọ́. Ọkùnrin kan tó tún wá kó sí lọ́wọ́. Ìyẹn ṣẹ̀ṣẹ̀ lé dànù ní. Àti pé kí ni tó bá wo fíìmù àmà gbọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n pọ̀ bẹ́ẹ̀, bá bọ́ lórí burúkú ni. Sórí sórí tó mọ́tò yìí àátà tó yẹ pé ọ̀kadà báyìí la máa máa gùn, gbogbo ṣéèpù tó sì dá yìí, gbogbo ẹ̀ pátápátá á di ṣéèpù ni. Gbàgbé wọnú mọ́tò. Wọnú mọ́tò bàbá yìí lera lera yọ̀pọ̀.
Ibi ènìyàn gbáyé dé ẹ jàre ẹ gbọ́ mi, sábàbí ń jàkúnlẹ̀ yàn níyàn ayé ń dààmú.
Àǹtí, àwọn tó supply wa ní attachment, tí wọ́n bá ti dé, ṣé kí n kó gbogbo owó yẹn fún wọn ní àbí ká ṣe fún wọn díẹ̀ nù ẹ̀?
Kó everything fún wọn.
Àǹtí, tó bá lọ gbowó wa lọ ńkọ́?
Wọn lè gbowó wa lọ, ó máa kọjá mi wá, má worry, ṣùgbọ́n. All right.
Olú ibi gbà mí má jẹ́
Kí ló dé? Kí ló fẹ́?
Ìṣẹ̀dá mi má
Ṣé mi ti sọ fẹ́ pé kó má wà bíbá ẹ̀ mọ́ ni?
Jọ̀ọ́ torí Ọlọ́run, má bínú sí mi. Ohun tí mo wá síbí ìwá ṣe náà nìyẹn pé kíkí nǹkan tí ẹ lè explain nǹkan tó ń ṣẹlẹ̀ fún ẹ. Èmi náà ò kì í ṣe ọ̀tá jẹ́, mi ò dẹ̀ kì í ṣe ọmọdé tó bẹ́ẹ̀. Wọ́n fi owó tó àwa náà ká tiẹ̀ sọ pé bóyá ìyá yìí ń jẹ wá díẹ̀díẹ̀ ń sin, a ò tí ì rọ́nà àbáyọ. Ẹ báwo ló ṣe máa kó adúrú owó yẹn fún mi tí màá dẹ̀ wò kí gbogbo ọjà yẹn dẹ̀ collapse bẹ́ẹ̀? Kò yé mi náà, kò yé mi, mi ò lè explain gangan pé báyìí ló ṣe rí, but tí n bá ń sọ bí mo ṣe ń sọ yìí fún ẹ, ó yẹ kó lè yé ẹjọ́ torí Ọlọ́run.
Jọ, mi ò ráyè fún gbogbo òṣì ọ̀rọ̀ tó ń sọ. Ó ti sú mi, mi ò fẹ́ ní kankan láti ṣe pẹ̀lú ẹ mọ́. Ah ah, ṣé wọ́n sọ pé tó bá fẹ́ mi, ó lè ṣoríire ni?
Tútù, ó possible kí n má ṣoríire tí mi ò bá fẹ́ o, nítorí kò sí anybody tí mo ní lọ́wọ́ yìí ń sìn tí mo nínú ayé mi ń sìn ju ìwọ lọ. Ìgbà tí wọ́n bá wá sọ pé òun kúrò nínú ayé mi, kí ló kù fún mi? Ṣé o fẹ́ kí n jánà mọ́ mọ́tò lẹ́nu ni àbò fẹ́ kí n lọ kú? Ibo ló fẹ́ kí n gbà lọ?
Do I look like I care? Orí mi bí ẹni tó rún ẹ. No, listen to me, jẹ́ kí n sọ fún ẹ, ó ti sú mi, mi ò fẹ́ rí ẹ ní sàkání mi mọ́, alright?
Mo tiẹ̀ wá síbi pé bóyá tí n bá explain ara mi dáadáa, tó bá understand nǹkan tí mò ń sọ, wá tiẹ̀ tún lè kó owó mi fún mi ká tó fi bẹ̀rẹ̀ business mi ni. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á di eléyìí mú.
Ó dẹ̀ ní dá fún ẹni tó fi sọ. Kò ní dá fún ẹni tó fi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ kí èmi kówó tèmi fún ẹ, orí ẹ ò ti dàrú. Àṣìrà ọjà, ó jẹ́ lówó nǹkan ṣe sí ọ̀rọ̀ ayé ẹ, torí pé bó ṣe wà, you are empty. Ah God, téèyàn bá sùn tó bá jírí ẹ, ó yẹ kẹ́ni ẹ padà lọ sùn ni.
Ọ̀tútù ò ní láti ṣe báyìí.
Ẹ kí ló fẹ́ ṣe? O fẹ́ tẹ̀lé mi? Tó bá tẹ̀lé mi, wàá rí ìgbẹ́ torí pé màá pariwo lè lé ẹ lórí.
Ibo lóore, a ó fi fàyàn mọ́ sọ. Orí dánìkan l'Àbújá, àyànmọ́ gan wá béèrè. Ibo lórí rẹ̀, ó fàyànmọ́ sóde. Ibo lóore, ibo lóore.
لله الطيبة صلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله Barakatuh. Assalamu alayna wa ala ibadillahi salihin. Ihdina siratal mustaqim. Ihdina siratal mustaqim. Arákùnrin. Ẹlẹ́sìn ní ìyá láyé.
Mo ní ìyá, àjọ ń gbé gan ni.
Alhamdulillah. Ẹ̀dìjọ́ ń gbélé àbí?
Àjọ ń gbé ni.
Ṣé ẹ̀dí gbogbo ń tẹ̀yìn kàkùn tẹ́ pè lókè sọ̀rọ̀ rẹpẹtẹ yẹn? Ọ̀nà bíntín báyìí, ọ̀nà kékeré báyìí lẹ́tọ̀.
Àfà, ẹ sọ̀nà náà fún mi, ẹ jẹ́ kí n tọ̀. Ẹ jọ̀ọ́.
Ẹ wá padà lọ́lé báyìí, ẹ wá lọ bá ìyá yín, ẹ wá jọ jókòó, ẹ wá sọ̀rọ̀ ní tọmọ tìyá, torí ìyá yín lóye síbi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀. Àwọn náà sì lè mọ ọ̀nà títura ó gbà dé.
Àfà, ìyá mi.
Bẹ́ẹ̀ ni, ẹ ní kí wọ́n ronú sí dáadáa.
Tolly baby.
My baby.
Tolly sweetie. In fact, Tola, mo ní láti change. I've got to change this car. Mo ní láti change it, you know it.
Baby, ó ti látẹnu mọ́ ọ̀rọ̀ jù. Mo ti sọ fún ẹ pé ó máa change ẹ̀ náà. Wo, immediately tọ́jà mi bá ti ń dé báyìí, tí mo ti tajà mi, tí mo ti pa owó mi, kí ni mo tún fowó ṣe? Máa ra mọ́tò tó better jù lè lọ fún ẹ̀ náà.
On a more serious note, Tola, gbogbo àti ti relé fún mi. Consider caliber mi lu yẹ as a big guy kí n máa gbé relé káàkiri.
Mo ti gbọ́, wàá change ẹ̀. Ṣe mo fẹ́ lo jeep, mo fẹ́ lo nice ride, mo fẹ́ máa cruise, kọ́ wọn pé ẹ ọkọ̀ Tọ́lá nílé ilé.
Báyọ̀, hey, so bí wọ́n ṣe wí gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni mo ṣe bá, àbí bẹ́ẹ̀ kọ́? Mò ń bọ̀ wá báyìí. Tọ́lá ní, àbí kí ló ti ń pè ẹ́? Kí ló ṣe pẹ̀lú fiancé mi? Àbí o tí gbọ́ ní ìtọ̀pọ̀ ti níyàwó? Ẹ́?
Báyọ̀, tí mo bá gbọ́ bèbí dáadáa, ó sọ pé òun ni fiancé ẹ̀. Mi ì understand, kí ló ṣẹlẹ̀?
I can explain to you. Màá ṣàlàyé fún ẹ, kò fún mi ní sùúrù díẹ̀ ṣe.
Explain, explain, I want to hear. Mo fẹ́ mọ̀, yeah, explain.
Keep it cool, kò ní sùúrù pẹ̀lú mi for now. Yé kí baby.
Gbówó sì kúrò lára mi jọ.
Jẹ́ kí n.
Ọmọ rẹ̀ bá mi sọ anything. Oníranù jẹ́ ńlá kátà lọ́nà kó wá fọ̀bọ̀ sórí adìẹ tí o sì gbọ́. Rubbish. Ṣé o kémi gbọ́ sórí ìwọ ni? Ẹ́ ṣé o kémi èsì gbọ́ torí pé o ti lówó, o ti gbójú lówó àbí? Wọ́n bẹ̀rẹ̀ sí ní fowó fọ́kọ kiri. Wo ṣé lè o lè gbá wọn olówó òṣì, olówó ogbó tó ń ṣílẹ̀kùn fólè. Ṣé lè yí o ò lè gbà tèmi ní kò ṣe tiẹ̀ o lè.
Èmi.
Ẹ.
Báyọ̀, ìwọ ló jẹ́ kí ọ̀pọ̀lọ tí ò lẹ́yìn kó máa ṣẹ́gìrì sí mi lára. Ẹ bọ́ sí jáwọ́ náà tó lókùn lọ́yìn.
Ẹni lọ kí ló fẹ́ ṣe? Ta ni ẹ́? Ta ló já mọ́? O ò sọ fún, o ò kìlọ̀ fún, sórí o ò lè ṣe nǹkan kan fún mi bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Ẹni lásán ló níbi ìtajà kàrà, o ò lè ṣe náà dà.
Máa ṣe mẹ́wàá fún ẹ.
Irọ́ ni o lè ṣe nǹkan kan.
Máa ṣe mẹ́tàlá fún ẹ. Máa ní káwọn ọlọ́pàá kọ́ wá gbé ẹ̀kú omi báyìí.
Irọ́ ni jà, yóò lọ fi yẹn pa. Èmi tẹ̀mí lọ́yọ̀ òṣì tí mo bá yín rojọ́. Ó yá Báyọ̀, mo fẹ́ rí ẹnu ilé.
Níbo ló lọ? Báyọ̀, bọ́ síbí báyìí jáde. Kí ló mìn? Wọ́n ní kí ọlọ́pàá wá gbé ẹ̀kú omi báyìí.
Ọ̀rọ̀ yà bí mi, Báyọ̀ ò sọ fún, o ò sọ fún ìyàn tí mo jẹ́ fún. Ṣé tí wọ́n dìgbà júlù ẹ̀ báyìí, wàá Báyọ̀ nínú gbóbì. Fi sílẹ̀.
Ó máa sun ẹ̀wọ̀n. Báyọ̀, Báyọ̀, ìyẹn ni pé ìwọ ọmọkùnrin yìí lè fi mí lẹ̀ lọ.
Irú àlá wo lélẹ̀? Èmi àtẹ̀yàn jọ ń jà sọkùnrin. Ìwọ Ọlọ́run, má má tún jẹ́ n rí wàhálà kankan lórí Kọ́lá.
Máa fi bẹ́ orí yín dà. Daddy John, Daddy John, Daddy John, ẹ kó níwájú mi. Daddy John, ẹ kó níwájú mi. Máa gbẹ. Ẹ kó bẹ̀.
Báyìí báyìí báyìí, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, báyìí bàbá wà ní.
Ṣẹ́gun.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹjọ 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 ẹjọ, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, báyìí, ẹni sùúrù.
Ṣẹ́gun, Ṣẹ́gun, fi mí sílẹ̀. Ṣẹ́gun, fi mí sílẹ̀. Ok, fi mí sílẹ̀, jẹ́ kí n sọ̀rọ̀.
Ṣàánú mi, mi ò lájẹ, mi ò lájẹ, wọ́n ń dì ẹ́ mọ́ mi ni, mi ò lájẹ. Jídé má pa mí, ṣàánú mi. Mo jìjẹ́ jìyà lórí ẹ, Jídé.
Ìyá Jídé, last time tí màá pe orúkọ mi mọ́ orúkọ ẹ̀ ni. Anybody tó bá tún pe orúkọ mi mọ́ orúkọ ẹ̀ kò ní ṣòro.
Yé, ẹ gbà mí.
Ah, èṣù. Alájì, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú Alájì, ẹ má gbọ́ èṣù kan. Èṣù kan tó bá dẹ̀ jẹ́ èṣù ni ẹ jẹ́ kó jọ lu èmi àtàbẹ̀rẹ̀. Alájì, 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 ẹ mọ̀ pé láti ìgbà tí mo ti dé àdúgbò yìí, ẹ rí mi
Jídé.
Bẹ́ẹ̀ ni ó sọ wọn kú.
ẹ rí mi báyìí.
Inú eléyìí ni o.
Jídé mi ò ṣàjẹ́.
Ìwọ ìyá yìí, èmi ò mọ ibi tí òbí ti ń bí ọmọ tó jẹ́ pé òun ló máa wà lẹ́yìn ọmọ yẹn tí ò ní jẹ́ kó ṣoríire. Gbogbo ibi tí mo rìn dé, wọ́n ní ìyá yìí ò jẹ́ kí n ríṣẹ́. Mi ò ríṣẹ́ ìyá yìí. Mi ò ní lọ síwájú ìyá yìí. Kò sí wàhálà. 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 Ẹ wo bí. So lóòótọ́ ni pé kòkòrò tó ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà. Lẹ́ni mo ti yí padà. Ẹ̀fọ́ tèmi ti yí padà di èèyàn, máa pa kòkòrò ọlọ́ọ̀, máa bẹ́ orí ìyá yìí. Daddy John, èmi sọ wípé mo fẹ́ bẹ́ ìyá mi ní kí n má bẹ̀. Next time tí ẹ bá tún gbìyànjú rẹ̀, Ọlọ́run gbọ́, máa bẹ́ yín kí n tó bẹ̀.
Ó lè bẹ́ mi, ó lè bẹ́.
Aláyè.
A ní fún ẹ láyè pé kó pàyà ẹ.
Má dà ìfún mi. Jídé, má dà ìfún mi. Inú burúkú ò ní bí ẹ o. A ní lè sùn. Jídé, má dà ìfún mi, má dà ìfún mi.
Jídé, kò sí nǹkan tèmi lè ṣe.
Jídé.
Bàbá yóò ẹ sọ fún mi.
Ẹ̀rù ọba yín, èèyàn ló ń fẹ́ pa ìyá òun, ẹ ló ń gbé orí síbẹ̀, wọn ti bẹ̀yìn ládàá lórí rẹ̀.
Ohun tágbà fi ń jẹ̀kọ abẹ́ ìwé ló wà.
Èèyàn sọ wípé òun fẹ́ ṣàìyá òun. Ẹ má ṣe ọmọ ilé ṣe. Àwọn dídé àbájídé ẹni sùúrù àbájídé èṣù lélẹ́yìí o.
Kó tó di wípé o bá ayé mi jẹ́, kó tó di wípé o bá ayé mi jẹ́, máa kọ́kọ́ rìn jìnnà fún ẹ.
Ẹ ní sùúrù, bájídé ní sùúrù. Bájídé ní sùúrù náà, ẹ ní sùúrù bájídé. Ẹ má sì tó máa ṣe fún wọn.
Ẹ má jẹ́ kó lọ.
Ẹ wo gbogbo yín, mo fún yín ní ènìyàn. Tí n bá padà wá bí ní ọ̀la tàbí ìrìn mi gba ẹbí ní ìrọ̀lẹ́ yìí, ẹni tí n bá bá tí ò jẹ́ kí n ṣe ìfẹ́ inú mi.
Ẹ má jẹ́ jíjẹ lọ.
Ṣé gbọ́? Ẹ dúró síbẹ̀.
Ó máa lọ ṣe láì léṣe.
Alájẹ mi lọ o. Èmi lọ.
Ó ní àbí ọmọ o. Pẹ̀lú ìyà tí mo jẹ lórí ẹ̀ Jídé.
Ẹ dìde. Kò ṣe Kò séwu, ẹ dìde.
Àgbà mi. Ta ló fẹ́ lè ṣe mí?
Yóò padà wá.
Mo jìṣẹ́ jìyà lórí ọmọ mi. Ẹ gbà mí. Ẹ̀yin abiyamọ òde ọ̀run bolẹ̀ wà.
Ọlọ́run á kó sí.
Jídé.
Ọlọ́run á kó sí.
Big mommy.
Ọmọ mi tí ó kẹrẹ bí iṣẹ́ ya kọ́ ni.
Bẹ́ẹ̀ ni mà, mo ti ṣetán, mo ti ń lọ tèmi nìyẹn. Meanwhile, mo ti sọ fún nurse pé kó wá bá mi take care yín so that tí n bá ti lọ sìn, kó wá bá mi fún yín nítọ́jú tó péye dáadáa.
Tọ́lá ni.
Ma.
Mo ti sọ fún ẹ pé kó má yọ ọ̀rẹ́ ẹ lẹ́nu. Kò sí nǹkan kan tó ṣe wò ó. Pírí lológójì, mo ń bókùnrin ẹ̀yẹ lórí ìtẹ́.
Ẹ máa wọ mọ́mì, ṣé ó dìgbà tí nǹkan kan bá ṣe yín kẹ́ tó ṣe check up yín? Mọ́mì, ẹ mọ̀ pé àlàáfíà yín gangan òun ló jẹ mí lógún jù. Mo fẹ́ kí ara yín báyìí kó máa jí pépé gbogbo ìgbà ní kẹ́ máa look fine and sweet.
O ṣe, o ṣe ọkọ mi, ìwọ náà dàgbà, wàá rọ́mọ tọ́jú ẹ̀, ò ní dààmú.
Àmín mọ́mì, ẹ ṣé máa. Kejì. Jọ, mo ti ń lọ o. Bá mi tọ́jú grandma mi dáadáa o. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe wọ́n o. Kó dẹ̀ bá mi dílé mú.
Ọmọ ìjà ìrà bá ń tẹ́tí o, ìgbé kò bá rè yìí, ogun ogun mọ́lá ìbá rè yìí. Gbogbo kì í bí mọ́tò rọ̀ tó rọ̀ ọmọ pàdé lógún náà. Àdúgbò bí o, ọmọ bàbá méjì wá ń para wọn, wọ́n nara wọn pa o. Mọ̀mọ́mọ́ méjì wá ń nara wọn. Àdúgbò bí o, ọmọ bàbá méjì wá ń nara wọn pa o. Ta ní ta ló fẹ́ yọ géètì bọ́lẹ̀?
Àwa ni o.
Ẹ̀yin wo? Ẹni sùúrù ẹ bá ti ń bọ̀. Ẹ wo tọ́lọ́wọ́ bá fẹ́. Ẹ kúnlẹ̀ ni.
N ò kúnlẹ̀.
Lẹ kúrú tó báyìí.
N ò kúrú, ẹ sílẹ̀kùn.
Lẹ́ràn rárá rárá ń wọlé báyìí.
Ẹ káàárọ̀.
Ẹ ǹlẹ́ o.
Ẹ dákun, àwọn mọ̀dámù ni mò ń béèrè.
Ẹ láti bò tí ò sí, àti pé àwọn màdàmú ò tiẹ̀ sí nílé.
Ẹ jọ̀ọ́ torí tọlọ́hun.
Ẹ ṣebí ẹ ti béèrè wọn lọ́wọ́ mi, mo sì ti dá yín lóhùn. Mo ń bá yín sọ̀rọ̀, ẹ mú ọrùn, ẹ bẹ̀rẹ̀ sí ga ọrùn, ẹ bẹ̀rẹ̀ sí ga ọrùn. Ṣé wọ́n ti fún yín ní upper court rí?
Ẹ má bínú, ẹ dákun.
Wọ́n fún yín ní upper court rí.
Ẹ jọ̀ọ́, ẹ wò mí gárùn. Mo ti wá wọn dọ́fíìsì wọn.
Ẹ kọ́kọ́ gbẹ́sẹ̀ bọ́ta, gbẹ́sẹ̀ bọ́ta, gbẹ́sẹ̀ bọ́ta. Bẹ́ẹ̀ bá rí pé kò tẹ́ yín lọ́rùn, mo ṣe ń bá yín sọ yìí, ẹ jẹ́ fẹ́ kan sí rọrùn fún yín. Ẹ wò, ẹ gorí mi kọjá báyìí.
Mi ì lè gorí yín, mi ì gorí yín.
Kẹ́ gorí mi kọjá, wọ́n ń dì yín ni.
Mi
Àbísẹ̀ tí ẹ ti lògùn wá bí gan ni, ẹ wo bẹ́ẹ̀ bá fún yín lóògùn wáyìn. Ọkọ la lè mí o. Bí ẹ bá sì nǹkan sójú kì í rán ọkọ la o.
èmi náà mọ̀ jọ torí Ọlọ́run jọ.
Kọ̀rọ̀ ọkọ la o. Àlóògùn yín bàjẹ́. Ẹ má jẹ́ ń tibi tí ó yẹ kí n ti lára yín o. Ẹ má jẹ́ kí n tibi tí ó yẹ kí n ti lára yín o. Ẹ dákun, ẹ má jẹ́ ń tibi tí ó yẹ kí n kébì ó ti lára yín o.
Ọ̀rọ̀ tí fẹ́ rí wọn fún wa ìpọ́tà tó ti já, mọ́tìlẹ̀kùn, mọ́tìlẹ̀kùn, mọ́tìlẹ̀kùn.
Mo rò pé nǹkan gbọ́ lórí. Ẹ bá kájàre kò yẹ kí ni ẹ mọ bó ṣe ń lọ.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ wọlé.
Yáyá!
Máa fún yín wúkú lẹ́nu.
Yáyá, ìwọ sẹ́lẹ̀jọ́ pàkọ́ lẹ́nu géètì yẹn.
Kò séèyàn kankan bẹ́ẹ̀.
Èyàn wà ń bẹ́ẹ̀.
Yáyá, jókòó wọlé. Kọ́ máa bọ̀. Màmá, ẹyẹ máa bọ̀, ó ti ń sàlẹ̀.
Mo gbóyin lọ gbọ́ ọmọ bàbá bá mi. Torí ó ti rọ lọ́rùn láti lọ báyìí ní ìsìn. Ó wà láì àti kọjá ń bì tí n bá ń bọ̀ tí n bá sí géètì fún ọkọ̀ pa mí. Ó padà ń bì yóò lè díẹ̀ fún mi.
Màmá, ẹ dìde, ẹ dìde.
Ẹ jẹ́ ìwọ̀n báyìí.
Ẹ dìde. Ẹ wò, ẹ má bínú sẹ́ni tó ń bá yín fa wàhálà yẹn o. Bóun ṣe máa ń wà tiẹ̀ nìyí. Ẹ jọ̀ọ́ mà, mi ò rò pé mo rójú ìrí o.
Mọ́mì, mọ́mì, egúngún mọ́ ni, èèyàn ò mọ̀, èmi mọ̀ yín dáadáa.
Kí wàá ni mo lè ṣe fún yín?
Lórí ọmọ mi ni, wọ́n ti dá wa dó sọ́sìpítù láti jẹ̀ta. Wọ́n dẹ̀ ní ká mú 80,000 wá. Èmi àti bàbá rẹ̀ ti ń dààmú kiri láti jẹ̀ta. 50,000 la rí. Wọ́n dẹ̀ ní wọ́n máa ṣe operation lọ́la. Ẹ ràn mí lọ́wọ́.
Ẹ wò màmá, ọ̀rọ̀ yìí ò tẹ̀kún. Ọlọ́run á fún lálàáfíà, ṣẹ gbọ́. Ṣé kò ju ₦80,000 yín náà lọ?
Bẹ́ẹ̀ ni mà.
Kò tẹ́kùn, wọ́n yé sunkún mọ́. Ọlọ́run á kúkú fún lálàáfíà. Orúkọ ta ni kí n kọ sí?
Ìfẹ́ ni mà.
Ìfẹ́ kí ni?
Ìfẹ́ ọdún adé.
Ẹ wò, ẹ gbà. Mo ṣe fún yín ní chẹ́ẹ̀kì yìí, ẹ tètè lọ káàchẹ̀ kẹ́ ẹ dè lọ fún wọn lọ hospital yẹn kó tètè ṣe operation fọmọ yín o.
Bẹ́ẹ̀ lọ.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ṣé máa, ẹ ṣé àwọn ọmọ tí ń lọ́ra lánàá o.
Àmín, àmín, àmín.
Ẹ ṣé wọn láwọn ní bàkan ní í jẹ́ o.
Àmín.
Ẹ ṣé máa o.
Bó bá dẹ̀ ṣe jẹ́ kẹjẹ́ máa gbọ́ o. Ẹ ṣé máa, ẹ pẹ̀lẹ́.
Mo sílẹ̀kùn ojú ń kọjá.
Lẹ́kún bo.
Sílẹ̀kùn ojú ń kọjá.
Èmi ò sọ fún yín pé ńgbà tẹ́ ń lọ ìrọ̀rùn ní ọ̀bọ̀ sí. Ńgbà tẹ́ bá ń bọ̀ mo mọ̀ pé mo sọ fún yín pé sùn ẹkún kẹ́ tó jáde. Ẹ dúró ná.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́ sunkún. Ẹlẹ́dàá mi ò ní.
Ṣé Ọlọ́run tí ó tún wá mú yín, ẹ lè rí dìtọ̀ fún mi, ìwé ni wọ́n fún yín. Ṣé bẹ́ẹ̀ ti mú sẹ́ńgì díẹ̀ lọ tẹ́lẹ̀?
Ó ká mi lọ́rùn èyí tó fi gbogbo ẹnu wá làwọn. Jẹ́ ń kọjá. Mo ti rí mọ̀dámú.
Wẹ́dọ̀ wẹ́dọ̀ wàláì tí má sí géètì fún yín láti kọjá kẹ́ pa mí.
Mo ti rí mọ̀dá.
Tó mọ̀ ẹ̀yàn kò sí wàhálà.
Jẹ́ ń kọjá ó dáadáa kù mo bí ọ ni. Ìwọ náà ṣàfẹ́ jẹ́ inú owó tán fún mi yìí sá. Ìwọ náà fẹ́ jẹ́ ń bẹ́ẹ̀.
Ọmọ pé Use ní Use tó da ìgò tó fọ́ ìgò tó rún lẹ́ẹ̀báyìí tí ìyá ẹ̀ jókòó lé.
Wọ́n á ń pè ń pépà. Kí n bọ̀ wá nǹkan kan.
Uche nà
Nígbà wọn ti fẹ́ sí ẹnu lẹ̀kùn, èmi náà ti mọ̀ pé ó gbà.
Uche gbogbo ẹ̀jẹ̀ téèyàn fi máa láàánú gbogbo ẹ̀ ti sàn dànù lẹ́ẹ̀kan.
Gbà ó jẹ́ nǹkan já mo fún ọ. Agbára mi gbé.
Ọlọ́run borí yẹ ẹ sí ẹ kọjá.
O ṣeun. Á jẹ́ nǹkan já. Ẹ kú àwídùn. Ó sọ géètì pẹ̀.
Adóde èèyàn wa ó mọ̀ mọ̀mọ́ láàbí, ó mọ̀ mọ̀mọ́ láàbí. Ẹjọ́ ẹ̀kọ́ oríṣiríṣi ọbẹ̀ lèèyàn máa rí yọ pé irin sá. Ọkùnrin ṣe ń wá bí lóbìnrin ń wá, gbogbo wọn ìrànlọ́wọ́ iná wọn sì ń bá wá. Àwọn màdámù sì ní sáláì mọ́ sí. Àwọn màdámù gan tí wọ́n sì ń ṣe sòrò tí wọ́n ń ṣe gbogbo kínní fún wọn ni àwọn náà ní sòrò tí wọn. Bó bá ṣe ra ọkọ ni màdámù ti fi sẹ́ńjì rà lé lórí jàràjàrà yìí. Owó lọ́pọ̀ lọ́wọ́ wọn yìí, ilé ọkọ̀ rèé o, ọkọ̀ rèé o. Àmọ́ kò sọ́kọ, kò sọ́kọ.
Kọ́lọ́wọ́ bọ lọ́jọ́ èní, kọ́lọ́wọ́ bọ lọ́jọ́ èní, kọ́mọ́ fi gbàgbé, kọ́mọ́ fi kan gbà kan lọ́wọ́ gbogbo wa.
In fact, ọ̀rẹ́ ó ṣe gan ni. Ó ṣe gan ni. I'm very, very grateful. Thanks so much. Jọ̀ọ́ máa kàn fẹ́ kó bá mi bá chairman sọ̀rọ̀. Jọ̀ọ́ tó lọ lọ.
Ṣíjì, kò ní sí wàhálà. Ṣé o mọ̀ wípé èmi kọ́ ni máa decide? Chairman ló máa decide. Ìwọ ṣáà get back tó bá di next week. Bá ṣe sọ yẹn, yeah.
Next week. Because sórí mo kàn fẹ́ kí bọ̀bọ̀ ikú máa fi lè kó fi máa pawọ́dà ni. Jọ̀ọ́ bá mi intensify pẹ̀lú chairman, please.
Gbogbo nǹkan wà lọ́wọ́ Ọlọ́run. Jẹ́ ká fi sí next week.
Ṣé next week yẹn á ṣáà ṣe kí ni?
I think so. I think so.
Ṣe gan ni.
So Ṣíjì, later now.
Thanks so much. Grateful. Ó ṣe.
Báwo dẹ̀ ni ṣó ti balance account yẹn?
Òun náà ni mò ń check lọ́wọ́.
Okay, go get back sí mi tó bá ti ṣe tán.
Okay. Manager.
Yeah?
Mo kàn fẹ́ sọ fún yín pé Mr. Tunde ò tí fún mi lówó àwọn nǹkan tó take.
Look at you. Ìwọ ló nìyẹn. Báwo lèèyàn ṣe máa mú ọtí sí mi lọ́rùn? Tó dẹ̀ sọ fún ẹ pé mi máa sanwó ẹ̀ tí mi confirm ẹ̀ fún ẹ. No, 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 ìwọ ló máa bó ṣe máa gbowó yẹn o. It doesn't concern me at all.
Jídé.
Èmi ni Babájídé Alimi.
Ìwọ rèé.
Ìsọlọ Grammar School.
Yeah.
How are you?
Fine.
Adéráyọ̀, ó ti yàtọ̀ gan-an o. Ó ti wá di big girl.
Ìwọ náà ti di big boy.
Ah, Ṣíjì, jọ̀wọ́ máa bọ̀, má bínú, wá mí tọ̀rẹ́ mi.
Ah, okay.
Dérayọ̀ lórúkọ, àjọ lọ sí school ni.
Ah, good afternoon.
Good afternoon. Nice to meet you.
Báwo ni nǹkan?
I'm good.
She is the name.
Aderayo, same here.
Ibo ló wá lọ báyìí?
Mo wá check ọ̀rẹ́ mi kan ní neighborhood.
Aha, area yìí ló ń gbé.
Oh no, Surulere mo ń gbé.
Okay, no problem. Ṣé o lè fún mi ní nọ́mbà yẹn kí n lè pè é later in the day?
Take care. Have fun.
Ó ṣé gan.
Bye.
All right. Ọ̀rẹ́ mi ni a jọ lọ sí school ni.
All right.
Báwo dẹ̀ ni?
Wọ́n ní ká padà next week.
Next week.
Yes.
Ọlọ́njọ́ tí ọlọ́njọ́ kò bọ́ sí o.
Má worry, má worry. Ẹ́ já lọ já lọ.
Ọlọ́njọ́ o. Ah.
Alhaji, mo ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ah, Daddy John, kò kú ṣe bẹ́ẹ̀, kódà kò fún mi lára rárá. Ṣùgbọ́n mo dúpẹ́ fọ́lọ́run, irú ẹ̀ gbọ́dọ̀ káyọ̀mọ́ express ní táwọn wí ìkọlà bá máa wí.
Ọlọ́run ló jẹ́ kẹ́ ẹ nífura o.
Ẹ jẹ́ bá mi ṣe bẹ́ẹ̀, ẹ bá mi ṣe kinní yẹn dáadáa o. Ṣẹ gbọ́.
A jẹ́ pé ẹ lákìyèsí gidi ni o.
Ọpẹ́ ni.
Alhaji.
Ah, Ìyá Jídé, ẹ káàbọ̀.
Ẹ káàsán. Bàbá John.
Ẹ lẹ́mà.
Ṣe ń jáde àbí?
Bẹ́ẹ̀ ni, mo sáré fẹ́ dé tòsí ń bẹ̀ yẹn ni. Kí ló mú mọ́tò yín?
Ah, kò sí nǹkan kan, Ìyá Jídé, ọkàn bá mi ṣe nǹkan kékeré ń bẹ̀ ni.
Ẹ̀ẹ́n, ó dáa o. Ẹ mọ̀ pẹ́ wọlé.
Ẹ má pẹ́. Ẹ ṣeun.
Ó dàbọ̀.
Ẹ̀yin náà má pẹ́ o.
Ẹ yáṣẹ́ o.
Ó dà, ó dàbọ̀.
Alhaji, kíní kan máa ní mo ṣàkíyèsí.
Ẹ Daddy John, kí ni nǹkan náà?
Látọjọ́ tí Jídé ti lọ, kò padà wá sínú ilé mọ́.
Èmi náà ń ṣàkíyèsí ẹ, ṣùgbọ́n ibi tó bá wà, Ọlọ́run á wà pẹ̀lú ẹ, á dẹ̀ ṣọdí láyà tàlàfíà.
Àmì ṣẹ̀dẹ̀ rò pé pọ́síbù kí ìyá Jídé máa ṣe Jídé bó ṣe náwó lé lórí tó gbà tó wà nílé ìwé gíga?
Ọ̀rọ̀ ńlá lọ bèrè o, ṣùgbọ́n tó dé mi lójú ni wípé Jídé ló mọ ibi tó rìn dé tọ́jú sọ pé àjẹ́ nìyẹn, àti pé ẹ̀rọ ayé gbà mí gan fáwọn òye tá a ti rí. Mo gbélé kan ní Mile 12 ní Alápẹ̀rẹ̀, arábìnrin kan bí ọmọkùnrin méjì, ó dẹ̀ sọ wọ́n di àgbò tó ń forí wọn kàn báyìí. Bàtà ṣì rí ẹ̀tú la ṣe mọ̀ fún òun ló ń ṣe wọn.
Èé èé, n tẹ́ ẹ sọ ni pé àjẹ́ ni ìyá Jídé.
Daddy John, asaga fúlà, Ọlọ́run ní fọ̀rọ̀ lọ́rọ̀ bí mi, ẹja mẹ́nu kúrò náà. Mi ò mọ nǹkan kan pa ìyá Jídé àti ọmọ ẹ̀. Ẹ ṣé.
Yóò padà wálé láyọ̀.
Ọlọ́run aṣọ dé, Ọlọ́run aṣọ dé.
Sorry, ma, má pẹ̀lẹ́.
Má bọ̀, wọlé.
Kí ló ṣe yín?
Sí kọ̀kọ̀. Jókòó. Mọ́súnmọ́lá.
Ọ̀gá.
Lóòótọ́ ló jẹ́ secretary mi. Ó dẹ̀ mọ̀ a lot of things nípa mi. Ṣùgbọ́n máa sọ kinní kan fún ẹ lénìí. Ó ṣáà mọ̀ Kọ́lá.
Uncle Kọ́lá. Kí ló ṣe wọ́n?
Ìkọ̀kọ̀ ò ṣe. Àmọ́ Kọ́lá sọ pé òun ò fẹ́ mi mọ́. Mo dẹ̀ ti bẹ̀ kó dá mi lóhùn.
Kí ló ní pé ẹ ṣe fáwọn?
Mi ò ṣe nǹkan kan fún un. Ó kọ́ lọ́rọ̀ mi ti sọ òun ni. Ikú òun ò fẹ́ fẹ́ mi mọ́.
Ẹ má ké mọ́, ó ti tó.
Ó ní kí n má sunkún mọ́. Ṣórí bí Kọ́lá ṣe wà yẹn? Òun ni ọkùnrin karùn-ún tó máa já mi jù sílẹ̀. Kí ló dé, kí ni mo ṣe fọ́lọ́run? Ṣé mi nìkan ni? Ọ̀rọ̀ ayé yìí ti sú mi.
Ẹ má bínú, madam. Gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọ kékeré ti tèmi, mo rí i pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí yìí kò ṣojú lásán. Tí ẹ bá ní mind àbí tí ẹ bá ní sọ pé mò ń yára jù, á wù mí kẹ́ tẹ̀lé mi débì kan.
Ibo nìyẹn?
Kúnlé. Orí mi.
Mo rí ẹ.
Orí mi.
Yeah.
O ò fẹ́ kí mi.
Of course mi ò fẹ́ kí ẹ, kò wù mí kí n kí ẹ.
Kúnlé, kí ló le tó yẹn? Ààrẹ ẹ lé wa mọ́, ṣé kò sí?
I've been busy.
You've been busy. O busy. O ò lè call àbí kò tiẹ̀ send text. Kúnlé, ṣó ti àgbàgbé mi nìyẹn?
Ṣùfẹ́ gbòòtọ̀rọ̀. Sórí mo mọ̀ọ́mọ̀ fi orí ara mi pamọ́ fún ẹ. Nàìjíríà tí mo wà yìí, mo wá ṣoríire ni o. Mo dẹ̀ ń sá fún orí burúkú tó bá tò sílẹ̀. Look, I've heard a lot about you. Mo ti gbọ́ oríṣiríṣi ìròyìn nípa ẹ and I don't want you in my life again. Please just stay away. Ṣùgbọ́n. I'll talk to you later.
A ṣe o, ó jọ mí lójú.
Kí ló ṣẹlẹ̀?
Oore tí bàbá ṣe o, ó yà mí lẹ́nu. Hey, bàbá olóore o, ọpẹ́ ló yẹ ọ́.
Wá bó ló gbà lọ látàárọ̀, mo pagbo ẹ títí tí kò lọ, kí ló ṣẹlẹ̀ náà?
Ọ̀rẹ́, aago mi ò lọ nítorí fúnra mi ni mo pa aago yẹn. Mi ò dẹ̀ lè tán títí ilẹ̀ ní máa fi ṣú nítorí inú mi ń dùn, ayọ̀ mi ń kún, mi fẹ́ kí nǹkan kan disturb mi rárá rárá.
Ní sùúrù, ṣòro owó ẹni àbí ó jẹ tẹ́tẹ́ torí ó kàn rẹ́rìn ṣá, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́, mo ti ríṣẹ́. I am now employed.
Serious?
Mo seriously.
Dododo àbóhùn rè.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Thank you so much, thank you so much.
Anyway, congratulations.
O ṣe O ṣe gan.
Congratulations. This calls for celebration.
I'm aware.
Jẹ́ kí n lọ change, ká lọ sí tree, ká lọ celebrate it in a big way.
Problem mo ti mọ tiẹ̀ bẹ́ẹ̀. But provided tí o bá lè jẹ́ kí n ṣe nǹkan kan.
Kí ni?
Mo ní láti invite ọmọ Dérayọ̀ yẹn. Ọmọ tí mo introduce ẹ lọ́jọ́ yẹn.
Okay, Derayo.
Torí mo rí pé láti bí ọjọ́ bíi méjì mẹ́ta tí ọmọ yẹn ti wọnú ayé mi, òun ló dàbẹ̀ ni pé ìyàtọ̀ díẹ̀díẹ̀ ti fẹ́ wà. Òun lè má mọ̀, but èmi fúnra ra mi mọ̀, mi ò dẹ̀ ní fojú olóore gúngi. Mo gbọ́dọ̀ jẹ́ kó wà níbi tí nǹkan rẹ̀ mi ti ń ṣẹlẹ̀.
No problem, no problem, no problem, no problem. Jẹ́ kọ́kọ́ lọ change náà.
Ẹ ìwọ lọ change.
Àwa lọ.
Háyà!
Congrats, ọ̀rẹ́ mi.
No problem, mo ti ṣe jù.
Olóríire dà ń bẹ̀ yẹn. Olóríire dà.
Èmi rèé o.
Olóríire dà. Olóríire dà. Olóríire dà sọ.
Ah, orí inú mi, èmi rè é.
Olóríire dà. Olóríire dà.
Àjọ báyìí.
Olóríire dà jọ. Bóyá tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká fi bàbá Elédùmarè.
Ẹ wò ọ̀gá, ẹ fọkàn yín balẹ̀. Mo ti rí bàbá, mo dẹ̀ ti ṣàlàyé gbogbo bí ẹ ṣe jẹ́ sí mi fún bàbá. Ẹ wá gbọ́ o, advice kan ni mo ní fún yín o. Gbogbo bí ọ̀rọ̀ yẹn bá ṣe jẹ́ gangan, gbogbo bó bá ṣe ń rú yín lójú àbí tó ṣókùnkùn sí yín, òun ni kẹ́ ṣàlàyé fún wọn o. Òkú ò kì í farapamọ́ fẹ́ni tó máa sìn o. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á gbọ́ àdúrà yín látara bàbá. Ó yẹ wá lọ rí wọn.
Ẹ ṣe bá jọ máa lọ rí wọn náà ni.
Ọ̀gá, nǹkan tí èèyàn bá pè lórí, èèyàn ò gbọ́dọ̀ fi tẹ̀lẹ̀. Ẹ wá lọ rí wọn.
Ṣeun gan.
Ẹ lọ rí wọn.
Orí dání kan l'Àbújá, àyànmọ́ gan wá béèrè, ibo lórí rẹ̀? Ó fàyànmọ́ sókè odò kọjá o, ibo lóore.
Ní orúkọ Jésù Olúwa wa ni a gbàdúrà.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah.
Hallelujah.
Ẹ pẹ̀lẹ́ mà.
Yes.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Yes ma.
Ìyá wa, ṣé ẹ̀yin lẹ bí ìránṣẹ́bìnrin?
Bẹ́ẹ̀ ni mà, èmi ni mo bí.
Ẹ̀yin lẹ bí.
Àwọn náà bí mi ni.
Ní orúkọ Ọlọ́run, ẹ jèrè ọmọ náà.
Àmín lórúkọ Jésù.
Lágbára Ọlọ́run, gbogbo ìṣòro tó dojúkọ ìránṣẹ́bìnrin yìí, gbòǹgbò ìṣòro tó dojúkọ, ẹ̀mí mímọ́ ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀mí máa wẹ ìṣòro náà
Àmín o, àmín Jésù.
Àmọ́ o ìyá wa, kí ló dé?
Kí nìyẹn mà?
Kí ló dé tó fi jẹ́ pé ẹ̀yin gan ni gbòǹgbò ìṣòro ìránṣẹ́bìnrin yìí?
Èmi.
Bẹ́ẹ̀ ni, ẹ ti gbé ìgbésẹ̀ kan rí tó sún okùn ìfà wàhálà sínú ayé ìránṣẹ́bìnrin yìí.
Mọ́mi, iṣẹ́ ilé ṣe mi.
Bẹ́ẹ̀ ni, ẹ ronú jinlẹ̀, ẹ ronú jinlẹ̀ dáadáa.
Ike dá ike gbé, ìlẹ̀kẹ̀ ìṣúrùtà ó ládàánú. Ẹ̀mẹ̀ òsùn ọ̀sùn ṣojú lérè adé fún yèyé rere mọ́ lóde. Nígbà tó mi láàrin òsìrì tó mi láàrin ọ̀sẹ́, ẹbọ ni wọ́n ní kó wá ṣe. Ọgbà ẹbọ ń bẹ̀, ó rúbọ, ó gbèrú òtù, ọgbọ́n kàrà ẹbọ ó ha. Ẹ̀yin ọgbọ́n o, ẹ̀yin ọ̀mọ̀ràn. Ẹ ò mọ̀ pé kíni kan bẹ lẹ́yìn ọ̀rọ̀ tó ń wo ní kùsùkùsù. Ilé ara mi. Ìyá rẹ̀ ń kọ́.
Ìyá tó bí mi lọ́mọ ti ṣaláìsí. Àtìgbà tí wọ́n ti bí mi ni wọ́n sọ fún mi pé wọ́n ti kú. Àmọ́ ìyá àgbà nìkan ló ń tọ́jú mi títí tí mo fi dàgbà báyìí.
Ìyá àgbà wa, ìyá méjì kì í jòkó gbẹ. Bí ò bá lówó lọ, a sì lóògùn tàbí kọ́ lágídí. Ọ̀dà báwọn ọgbà ní kì í tí bàjẹ́. Ọgbọ́n sórí lórí tàbí tí ọ̀rọ̀ pé dé dúró yìí, ọ wà lọ rèé báyà àgbà níwọ̀ kan àwọn kan. Ẹ jókòó, ọ tẹ̀ wọ́n nú dáadáa. Ọgbọ́n sórí gbogbo ohun tó fa okùnfà gbogbo bí ọkùnrin ṣe bọ́mọ lọ́wọ́, gbogbo rẹ̀ pátá nìyá àgbà sọ fún wọn. Nítorí Ifá ní kinní kan bẹ lẹ́yìn ọ̀rọ̀ tí wo ní kùsù kùsù.
Ṣùgbọ́n bàbá, nǹkan kan ò tí ì yé mi. Ṣé ó pọ́sibú kí ìyá àgbà mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ ayé mi kó má lè sọ fún mi ṣá?
Bí bá ọba ṣẹ ọ̀run ni ó gbé. Bí fa tèmi ti wí nù ni wọ́n ṣe ń pe fálálàṣẹ ọ̀pẹ àfiṣẹ́ wàrà wàrà. Ọmọ tó mú ọ wáyé mọ́ ọmọ wípé ọ̀gangan ọ̀nà lálákè tèmi ọ̀sọ̀ wo bí ìyàwó bá wá kọ̀
Tí wọn bá fẹ́ tètè ṣàlàyé, ìwọ padà wáyìn kọ́ bàbá mi, ó dá lójú wípé tó dùn lọ́sọ̀ọ̀sọ̀.
Ìyá àgbà.
Màámi, ṣé pé ẹ̀yin tẹ́ bí mi, ẹ lè tún máa ṣe mí?
Ṣe ẹ́, èmi Dérayọ̀, èmi. Báwo ni mo ṣe máa ṣe ọmọ tí mo, báwo ni mo ṣe máa ṣe? Èmi kọ́ ni mo ṣe ẹ́.
Ṣé bẹ́ẹ̀ fi etí gbọ́ nǹkan tí pásítọ̀ yẹn sọ?
Fún nǹkan tí pásítọ̀ sọ, kò yé mi náà ni.
Màámi, kò yé yé.
Ọkọ mi, kò yé mi.
By the time tí wọ́n máa fi para mi sí lọ́rùn, ayé yìí.
Má para ẹ̀ sí mi lọ́rùn. Kí ló fẹ́ para ẹ̀ sí mi lọ́rùn fún? Èmi kọ́ ni mò ń ṣe ẹ́ sí Ọlọ́run gbọ́.
Màámi, ẹ fi mi lẹ̀.
Mi ò lè fi ẹ́ lẹ̀ nílé.
Máa para mi sí lọ́rùn. Ṣé bẹ́ẹ̀ fẹ́ pẹ́ bẹ́ẹ̀ ni? Wọ́n sọ yín lórúkọ. Àti kò tí tó máa para mi, ṣé bẹ́ẹ̀ fẹ́ jẹ́ wà ní?
Má para ẹ. Ẹ tó o bá para ẹ kó o pa mí. Máa jẹ́ wọn mọ́ lágbára Ọlọ́run. Máa jẹ́ wọn mọ́ ọmọ mi. Máa jẹ́ wọn Ọlọ́run.
Ṣé mọ̀ pé láti kékeré ẹ̀yin nìkan ni mo mọ̀ tẹ́ ń ṣe ìyá fún mi, tí ẹ dẹ̀ tún ṣe bàbá fún mi. Mo wá fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan wípé kẹ́ má fi dúdú pé funfun fún mi.
Wò ó, Tọ́lání, n tó bá ṣẹlẹ̀ gan-an ni kò sọ fún mi. Ṣọ́ láàárín ajé ni mo ní pẹ́kọ́rọ́, n tó bá ṣẹlẹ̀ ni kò sọ.
Grandma, lórí ọ̀rọ̀ àìrọ́kọ fẹ́mi náà ni. Ẹnìkan mú mi lọ sọ́dọ̀ bàbá kan. Bàbá yẹn ló wá ń ṣàlàyé fún mi wípé kí n padà wá bá yín, wípé ẹ ní ọ̀pọ̀lọpọ̀ àlàyé láti ṣe fún mi lórí ọ̀rọ̀ ìṣòro mi. Màámi, mo wá ń bẹ̀ yín wípé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ ro tòkú ọ̀run tó bá jẹ́ wípé ẹ̀yin gangan lẹ bí ìyá tó bí mi lọ́mọ. Màámi, ẹ jọ̀ọ́, ẹ sọ tòótọ́ ọbẹ̀ fún mi.
Ẹ jẹ́ àṣírà níyè ẹ wá gbọ́ o, ẹ má wòran. Ìbí ènìyàn gbáyé dé ẹ jàre ẹ gbọ́ mi. Sábàbí ń jàkúnlẹ̀ yàn níyàn ayé ń dààmú. Aboyún mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ náà rìn pàdé. Aláboyún mẹ́ta ìpín dàpọ̀
Màámi, ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé ọ̀rọ̀ yìí fún mi, ẹ jẹ́ kó yé mi.
èrò ibi kan yéye lọ́nà tí wáyé. Olú ibi gbà mí má jẹ́ nǹkan àgbákò orí.
Tọ́lání,
Ìṣẹ̀dá mi má jẹ́ ń fa ibi kíta sọ̀pín mu o.
òótọ́ ni bàbá yẹn sọ, purọ́.
Ire tó ń mi má jẹ́ ò ìyà jẹ mí.
Ṣùgbọ́n tí mi ṣe sọ fún ẹ tẹ́lẹ̀ ni pé mi ì fẹ́ bà ẹ́ nínú jẹ́.
Tòró rí yẹyẹ ni mo kú má jẹ́ ń fa ìṣẹ́ jìyà.
Ṣé bí ìwọ náà mọ̀ pé nígbà tó wà kékeré,
Aboyún mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ náà rìn pàdé.
iṣẹ́ agbẹ̀bí ni mò ń ṣe.
Aláboyún mẹ́ta ìpín dàpọ̀ ẹ̀ ráyé.
Mo dé ń wo àwọn aláìsàn sàn.
Èrò ibi kan yéye lọ́nà.
Kì í ṣe èmi náà, Ọlọ́run ló gbà fún mi.
Ẹ jẹ́ àṣírà níyè ẹ wá gbọ́ o, ẹ má wòran.
Kódà àwọn tí mo bá lẹ́nu iṣẹ́ yìí,
Ibi ènìyàn gbáyé dé ẹ jàre ẹ gbọ́ mi.
wọ́n tún wá sọ́dọ̀ mi wá gbewé gbégbó. Ṣùgbọ́n nígbà tó dorí akáyín tèmi, àkàrà déegun.
Sábàbí ń jàkúnlẹ̀ yàn níyàn ayé ń dààmú.
Dákun wá, dákun bá lọ ọ̀dọ̀ ìyá tírí. Ni mo ní àdí tí mo wí kó bá ń fún ọ kó gbà wá. Dákun mọ́ pẹ́, tètè lọ, tètè lọ, mọ́ pẹ́ jọ.
Ti gbọ́ ìyá wa.
Gbọ́ná, ṣé ò sí ojú ìyá àbíyè kọrẹ lọ́wọ́ o, àbẹ́rẹ́ mọ́ ṣe ń sá lọ sábọ̀ ni.
Èmi náà wò kí lè wá rò pé lè ṣẹlẹ̀ báyìí torí ìyá àbí yóò fi ṣe báyìí ṣe. Ẹ mú orójú ẹ pẹ̀lẹ́.
Bóyá ah, orí mi, orí mi, orí ìkẹ́, bóò ni?
Bákan náà ni ìyá.
Màmí, kò sí yàtọ̀.
Ara ni mí, màmí. Àríkẹ́, ara ọmọ ní ní ọ, ara ò ní ní ọ. Olúwẹ̀rí mà gbọ́ òjò. Ńgbà tí ń ṣe ta lára tó bí wẹ́rẹ́, mo ṣe ta jèrò ó mà bí wẹ́rẹ́. Ọ̀rọ̀ ọ̀gùn ilé ìlàmọ̀ bíi tiẹ̀ kí à ń tèmi ọmọ mi Àríkẹ́. Màmí ti jókòó tẹ́tẹ́rẹ́ jù. N ò jókòó tẹ́tẹ́rẹ́, Olúwẹ̀rí mà gbọ́ òjò, ẹ ṣàánú mi. Ó dà kò burú, Àríkẹ́, bẹ́rù bá kọ òkè, ó kọ ilẹ̀, ó níbi à ń gbé sí. Mọ̀ ń bọ̀. Bá dúró tì ó, dákun bá dúró tì í, ó fún mi o, mò ń bọ̀. Àríkẹ́, mò ń bọ̀. Mò ń bọ̀.
Lẹ́yìn ò gbọ́ nǹkan kan.
Pé kí ni?
Fìtílà kò lè rídìí ara ẹ̀, ṣùgbọ́n ó lè tanná káàkiri fáyé rí. Wọ́n ní láti bí ọjọ́ 5 lọmọ ìyá àbíyè tí ń rọbí. Ìyá yẹn ò lè rí nǹkan kan ṣe sí i. Àfi kélédùwà ó ṣàánú kó bá wa gbà ìyá yẹn là.
Ìyá tó jẹ́ pé kì í bá tì ní, kò sẹ́ni tó gbé dọ́dọ̀ ẹ̀ báyìí tí ì bímọ láyọ̀.
Olúwẹ̀rí máa gbọ́ òjò. Yeye ọmọ ní gbọmọ, irukẹrẹ ní gbọmọ Ọ̀rúnmìlà. Ẹ dákun Olúwẹ̀rí, njọ́ ẹ ti gbéṣẹ́ ilé mi lọ́wọ́ mú òṣè kan tì rí. Ẹ dákun ọmọ mi Àríkẹ́, ẹjọ́ bí wẹ́rẹ́, kí n gbóhùn ọmọ, kí n gbóhùn ìyá. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́, ẹ má dojú tì mí o. Kí n gbóhùn ọmọ, kí n gbóhùn ìyá, ẹ ṣàánú mi Olúwẹ̀rí o. Olúwẹ̀rí máa gbọ́ òjò. Ẹ̀yin ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, kí ni mo ṣe, kí lẹ̀ṣẹ̀ mi?
Àdìú.
O.
Àríkẹ́ ò lè bí láyọ̀.
Ẹ má jẹ́ orí bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ orí bẹ́ẹ̀. Kẹ́kẹ́dẹ̀ máa wò ó, ẹ̀yin náà rí pé njọ́ mo ti ń ṣiṣẹ́ yìí, n ò tẹ́jú yín mọ́lẹ̀ rí, n ò rí yín fi o. Ṣé ẹ mọ̀? Ẹ ṣàánú mi.
Àjíwú, ṣé ìwọ nìkan ni? Ìwọ nìkan ni ìyá àbíyè tó ń bẹ nílùú wa yìí tó fi jẹ́ wípé bájá bá dọ́dọ̀ rẹ yóò bí wẹ́rẹ́, bágùntàn bá dọ́dọ̀ rẹ yóò bí wẹ́rẹ́. Ó wá sọ àwa tó kù dẹni tí ò mọ̀ ṣe mọ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Kò wá rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀. Èmi ò jẹ́ rí yín fi o, n ò rí yín fi o. Ẹ dákun, ẹ ṣàánú mi lórí tarí ìkẹyẹ, ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣe bó olóògùn ni ó ò dẹ̀ gbọ́ ọmọ ẹ sílẹ̀.
Ẹ dákun, kò sí agbára kankan tí mo ní lẹ́yìn Ọlọ́run. Ẹ dákun, ẹ wò ó. Ṣé ẹ rí lórí ọ̀rọ̀ Àríkẹ́ yìí, ẹ fi adé mi dé mi lórí. Ṣé ẹ rí gbogbo kírun tẹ́ ẹ bá fẹ́, wọ́n fún yín. Ẹ ṣàjẹ́ kárí ìkẹ́ òbí láyọ̀ àtàlàfíà. Ẹ ṣàánú mi, ẹ wò ó, ẹ jẹ̀bù rẹ.
Àjíwú, bó bá fẹ́ kọ́ ọmọ rẹ̀ ó bí láyọ̀, kó ràrùsọ̀, ó lọ wá aláboyún méjì kan ọmọ rẹ̀, ó wá di aláboyún mẹ́ta. Aláboyún méjì ń ó wá súre fọmọ rẹ̀, ọmọ rẹ̀ ó bí láyọ̀. Ṣùgbọ́n o, etí odò lẹ́ẹ̀tì lọ ṣiṣẹ́ náà fọmọ rẹ̀ ló bá tán.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ̀yin ìyá, ẹ ṣeun, ẹ ṣeun, ó ṣe bẹ́ẹ̀. Yèyé, ẹ ṣeun, Olúwẹ̀rí, ẹ ṣeun o. Aláboyún méjì létí odò. Burú.
Ìyá wa, ṣé ò sí?
Kò sí nǹkan kan tí ẹ̀ ní sí wàhálà. Ẹ dákun, mo lè fẹ́ ìrànlọ́wọ́ yín ni. Kí lẹ fẹ́? Mo fẹ́ kí ẹni méjì inú yín bá mi ṣàdúrà fún Àríkẹ́ ọmọ mi, kí gbogbo yín lè sọ̀kalẹ̀ láyọ̀ àtàlàáfíà.
Èmi á ṣe é.
Èmi náà ṣe o.
Èmi á ṣe é.
Méjì péré náà ni. Ẹ dákun, ẹ máa bọ̀, ẹ̀yin náà ẹ máa bọ̀.
Olú òkun o! Olú òkun o! Olú
Abiyamọ ni ọ́ o, ò ṣe kọ́sì. Níjọ́ mo ti ń ṣe bẹ́ẹ̀ ló dúró tì mí, mi ò ṣàṣetì, má jẹ́ àṣàṣetì báyìí ó dákun. Má jẹ́ àṣàṣetì.
Wẹ́rẹ́ ló kù ọkọ̀ ara ò ní ẹ o. Léwé ṣe bọ́ lára ní títì ìlú lára. Bẹ́ẹ̀ ló máa bí ọmọ.
Àríkẹ́, ó bí láyọ̀ àtàlàáfíà.
Wọn fọ̀bẹ gbẹ̀bí ewúrẹ́, wọn kì í fọ̀bẹ gbẹ̀bí àgùntàn.
Àríkẹ́, ó bí láyọ̀ àtàlàáfíà.
Wàá bímọ yìí láyọ̀ lẹ́sẹ̀. Wàá bímọ yìí láyọ̀ lẹ́sẹ̀.
Olú òkun ó jẹ́ òbí wẹ́rẹ́.
Ara ò ní ẹ̀. Ara ò ní ní ẹ̀.
Níjọ́ mo ti ṣe wọn ò ṣe kan tì rí.
Wàá
Olú òkun ó bá mi ṣe é.
mọ̀ nira. Wàá bímọ ẹ láyọ̀.
Ó yá Àríkẹ́, ó bí láyọ̀ àtàlàáfíà o. Àríkẹ́. Ó yá, mami, ẹ gbà, dákun bá gbà. Láyọ̀ àtàlàáfíà, ẹbí mo bí ọ ni, ìwọ ni ó bí tí ọ. Ó yá, ó yá, Àríkẹ́.
Wàá bí ọmọ yìí láyọ̀. Ó yá, ó yá, máa bí ọmọ ẹ. Wẹ́rẹ́ ni kò bí.
Ó yá, bí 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 dáadáa. Ọ bí bí tí ẹ láyọ̀ àtàlàáfíà, Àríkẹ́. Àgbóhùn yà á sí.
Ó yá, máa bímọ ẹ.
Àríkẹ́ bí pọ̀ bí.
Wẹ́rẹ́ máa bí ẹ.
Ó yá, ó yá, ó yá gbé.
Ara ò ní ò ní mọ̀ nira. Wẹ́rẹ́ ni wàá bímọ ẹ.
Ọmọ tuntun àlejò ayé, ó yá máa bọ̀.
Wẹ́rẹ́ ni wàá bímọ ẹ. Ewé ṣe bọ́ lára bẹ́ẹ̀ ni kò máa.
Máa bọ̀, máa bọ̀ ní ayé, wá jayé, wá jayé. Máa bọ̀, máa gbé, ó yá gbé, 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 ó yá máa bọ̀. Olúwa mi gbà mí o. Ó tiẹ̀ dá báyìí, ó dáa, ó dáa báyìí, ṣé bá a ṣe sọ rèé? Mo ní ṣé bá a ṣe sọ rèé? Ẹ dẹ̀ mú elérìgì lẹ̀ fún mi, ẹ mú eléyìí lọ. Ẹ fọ́ mi ní kèrègbè. Ẹ wá fi omi pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lẹ̀ fún mi, ṣó dáa?
Àjíhùn, má làágùn jìnnà. Ebi ń tó béèrè ní kọ́mọ rẹ bí wẹ́rẹ́, ó sì ti bí wẹ́rẹ́, àbí?
Ó bí wẹ́rẹ́. Ẹ ṣé torí ẹ̀ lẹ ṣe pa? Ṣé torí ẹ̀ lẹ ṣe pa? Dẹ̀gbẹ́lẹ́ yìí ọ̀dẹ̀gbẹ́lẹ́ lẹ̀ fún wa. Ẹ ti fọ́ kèrègbè, kèrègbè ti fọ́.
Ó rí pálá ìmoore ni ọ́.
Èmi.
Ohun tó o béèrè fún, ó láṣẹ fún ọ. Ó ní kọ́mọ rẹ bí wẹ́rẹ́, ó sì ti bí wẹ́rẹ́. Ó ò ṣàlàyé fún wa wípé ká gbóhùn ìyá, ká gbóhùn ọmọ.
Orí mi ò, mo gbé. Ẹlẹ́dàá mi ò mọ̀ jẹ́ ìṣìbéèrè. Ó yẹ kó burú náà, bó bá tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi ò bá rántí béèrè pé kó bí wẹ́rẹ́ ká gbóhùn ìyá ká gbóhùn ọmọ. Ẹ bá bá mi ṣe bẹ́ẹ̀, ìtẹ́ṣe yìí ò dá òkú díẹ̀ káàtó.
Àjíhùn, akèrègbè rẹ ò fọ́. Sọ́rọ́ ọmọ tuntun tó wáyé òun, ọmọ olóríire ni. Wá gbọ́ o, sọ́rọ́ àwọn aláboyún méjèèjì ta lòun, gbogbo àìsí ká ọmọ méjèèjì ń ńlá fi fọ́mọ tuntun ọwọ́ rẹ òun. Yóò sì tọ́jú rẹ dọjọ́ ogbó, yóò ṣoríire, yóò tọ́jú rẹ dalẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Wá gbọ́ o, Àjíhùn, ṣó wá ra àwọn ọmọ méjèèjì tí ń bẹnu aláboyún tó súre fọmọ rẹ̀? Bí wọn ò bá fojú kọmọ tuntun tí ọmọ rẹ̀ bí wọn, wọn ò lè ṣoríire, wọn ò sì lè làlùyọ. Àyàfi kí wọ́n fojú kọmọ tuntun, nítorí ọmọ tuntun tọmọ rẹ̀ bí wọn, ọlọ́rọ̀ ọmọ ni, alálùbáríkà sì ní pẹ̀lú. Ọmọ wọn mọ̀ nókìkí o, yóò ṣe fún ọ jẹ, ayọ́ mọ̀ ṣe fún ọ jẹ Àjíhùn o.
Àṣẹ, àṣẹ.
Ṣùgbọ́n o, bí ọmọ rẹ, ọmọ tuntun tí wọ́n bí wọn, bí ò bá fojú kàn wọ́n ọmọ méjèèjì wọn, kò lè ládé orí. Bẹ́ẹ̀ ni, ìkìlọ̀ pàtàkì rèé o.
Màámi, ṣé wípé gbogbo ọ̀rọ̀ yìí ló wà lọ́kàn yín látijọ́ ìtẹ́ẹ̀dẹ̀ sọ fún mi?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ wípé mi ì fẹ́ bà ẹ́ nínú jẹ́, òun ni mi ṣe sọ. Mo wá gbìyànjú o láti wá àwọn obìnrin méjèèjì yìí, mi ì rí wọn. Gbogbo ìgbìyànjú mi pàbó ló já sí. Àmọ́ látìgbà náà mo ti ń gbà ládùúrà Pé kọ́lọ́hún kó jọ kó ṣe é, kó jẹ́ kẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta kẹ́ fojú kọra yín.
Mami, ṣé wípé táwa mẹ́tẹ̀ẹ̀ta ò bá ti pàdé ara wa ń sìn, mi ò lè lọ́kọ láyé nìyẹn?
Wọ́n ṣe wí fún mi ńjọ́ náà nìyẹn, ìkìlọ̀ tán wí rèé o.
Jídé, mo wà yàrá mi.
Oh, hello there.
Báwo ni?
How are you?
Bye.
Kí ló ń ṣẹlẹ̀? Mo ti wọlé, mi ò rí anybody.
Mọ́mí ti jáde, ó lọ bí iṣẹ́ ni.
Mo ń lọ síbi iṣẹ́, ibi iṣẹ́ náà ni mo ń lọ. Àmọ́ mo ní kí n kàn sáré wá gba money blessing mi. Mo fọ̀rọ̀ mi ṣeré. Èmi ni mo notice it. Mo rí pé each time tó bá ti gbàdúrà fún mi láàárọ̀ tí mo máa ń lọ síbi iṣẹ́, kò sí nǹkan tí mo dáwọ́lé tí kì í yọrí sí rere. Ibi tí n bá kọjú sí, ibẹ̀ máa ń jẹ́ ọ̀nà. Ibi tí n bá sọ wípé mo fẹ́ kọ́lọ̀ ń ṣe fún mi, ibẹ̀ gan-an ló ṣe fún mi. So kí ni mo á mọ ojú ọ̀nà fún tí màá fi ojú ọ̀nà lẹ̀ tí màá máa pẹ́ gbàgbọ́ mi láéláé?
Mo serious dídé jọ.
Àmín.
Okay. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Olúwa dúpẹ́ fún ọmọ ìjídé. Olúwa rẹ̀ sínú bó ẹ̀jẹ̀ Jésù bó ṣe ń lọ bí iṣẹ́.
Àmín.
Ní orúkọ Jésù kò ní ráàrin fẹsẹ̀ sí.
Àmín.
Olúwa pamọ́ bí ẹni ojú tó bá máa fi délé.
Àmín.
Jẹ́ kí orin ọpẹ́ ìyìn kó kún lẹ́nu wa. O ṣeun Jésù, ògo ni fún lókè ọ̀run Jésù Kristi.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Ó sọ pé gbogbo nǹkan tí n bá fẹ́ lọ sọ.
Ah, ó fẹ́ forí lù mí láyà.
Kí ló expect? Iṣẹ́ kan jẹ́ ògùn ṣẹ́ ló yẹ kí n ṣe sí.
All right. Tó bá ti lọ́sìn, kó sọ fún supervisor yẹn pé kó yọjú sí mi immediately.
Okay. Okay ma, but ṣé ẹ gbàgbé appointment yín pẹ̀lú Mr. Esande of Vegos Pictures?
Ṣebí 2 o'clock ni.
Bẹ́ẹ̀ni.
Okay, mi ò gbàgbé.
Okay ma. All right ma.
Yes, come in.
Ẹ kú ṣe ma.
Ẹ rọra. Are you the new supervisor?
Yes.
You may have your seat.
Thank you.
Actually, mi ò sí around for about a month. Ìgbà tí mo dé ní admin manager wá sọ fún mi nípa appointment ẹ as the supervisor.
Okay ma.
Mo dẹ̀ ti go through CV ẹ. I must tell you that I'm highly impressed.
Thank you, ma.
Well, mo wá rò pé ẹni tó nírú qualifications bẹ́ẹ̀ yẹn kò yẹ kó máa ṣiṣẹ́ as the supervisor níbí báyìí. Mo ti meet pẹ̀lú àwọn board. Management dẹ̀ ti decide pé kó wá lọ head branch wa tó wà lápapà.
Wow. Ah, I am so grateful. Ah, mi ò lè sọ bí inú mi ṣe dùn tó. Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́ ma. And mo dẹ̀ assure yín pé mi ò ní jẹ́ kẹ́ regret pé ẹ promote me. Ah, inú mi dùn gan. Ẹ ṣé ma.
So, in a matter of days, I'm gonna prepare transfer letter.
Okay.
And so, títí next month, ṣá, wàá lọ resume síbẹ̀.
Oh, thank you, ma. Ó ti ṣe mí bẹ́ẹ̀ ni pé kí n ti dé bẹ́ẹ̀ ni.
All right.
Thank you, ma.
All right.
Can I go now?
And you can go now, but make sure pé orí mi kò tó lọlé.
No problem.
Right.
Mo gbé.
Máa pè é later jàre.
Jáde báwo?
Báwo ni? Alpha, mo máa ń try ìyàrá.
Wá. Ṣo mọ̀ pé o ò ládéhùn bó ti wùn lẹ̀ ń kò mọ̀? O lóun bọ̀ lánàá, mo dẹ̀ dúró títí títí mi rí ẹ.
Má bínú sí mi, ṣé orí ìrìn mi àná yẹn gan ó ya èmi gan fúnra mi lẹ́nu. Ṣé ti yẹ ń sìn? Èmi àti Lady Malajọ ṣeré jáde lánàá, Tọ́lání.
Ta ló ń jẹ́ Tọ́lání?
Ọ̀gá mi pọ̀.
Ah! Wàá ṣeré. Ṣé fàájì ti ń ṣàn?
Mo jẹ́rìí ẹ̀, ìwọ ò mọ̀ jù yẹn lọ, fàájì tí ń ṣàn. Anyway, ó ṣe ẹ̀ try gan fún mi lánàá torí ó ń yà mí lẹ́nu gan. Oríṣiríṣi nǹkan ló kàn ń rà fún mi, gbé mi lọ ṣe shopping, gbé mi lọ ṣayé. Owó tó ná fún mi lánàá tí n bá ṣe estimate ẹ̀ á fẹ́ tó ₦300,000.
300,000? You don't mean it. Ọ̀rẹ́, wo, ṣé kí n má tàn ẹ́? Bèbí yẹn ti yóò fẹ́ o. Ó ti yóò fẹ́ bígálì. Wo, the ball is now in your court. Gbogbo rìndìnrìndìn smẹ̀smẹ̀ tó ṣe yẹn kò bẹ́ mi lé o. Fún bèbí ní nǹkan tó fẹ́ náà. Ẹ́ fún nǹkan tó fẹ́.
But ọ̀rọ̀ ò rí bí o ṣe ń sọ yìí. Ó ti kọjá nǹkan tó ń sọ yìí. Nítorí pé mo délé àwọn ọmọ mi Dérayọ̀ lánàá. Ohun tí mọ́mì ẹ̀ ń bá mi sọ ni pé báwo la ṣe máa ṣe wedding. Pé gbogbo eléyìí tá à ń ṣe kò yé àwọn sí, pé ká má fi nǹkan falẹ̀. Ṣé ibi tí màmá Dérayọ̀ ti ń bá mi sọ yẹn, ó ní mo wà máa sọ fún mi pé èèyàn kan yóò fẹ́, ibi ìfẹ́ ń pa èèyàn kan. Èmi ò rò pé mo rí ti èèyàn kan rò yàtọ̀ sí ti Dérayọ̀ báyìí bí mo ṣe wà.
Jídé, kí ló ń sọ lẹ́nu tí ó dùn náà? Ìwọ ló mú nǹkan le fúnra ẹ̀ náà. Kí ló difficult ní gbogbo nǹkan tó wà lẹ́yìn? Look, if I am to choose between Derayo and Tolani, I will choose Tolani 10 times over. Ṣọ́rọ̀ mi yẹ, because wèrè ló máa rí ìgbádùn lẹ̀ tó máa ní orí ìyà ló ń fẹ́ kú sí náà.
Tọ́lání ló máa mú. Ǹjẹ́ wọn kí nǹkan tó sọ wẹ́rẹ́ òun ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ máa fi ń dẹ̀dùn arinlẹ̀. Ẹni tẹ́ ti jọ ń bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó kàn á jẹ́ pé kàn lọ pàdé èèyàn kan, ó bá jọkùnrin, ó bá jọbìnrin náà ló pàdé èèyàn kan tó ti wá ń ṣe little little things kan fún ẹ, wá kàn believe pé o ti bọ́ sójú ayé àbó òun lọ́lọ́run rán sí ẹ. Wo èmi, wọ́n bí mi ní ìdílé ibi tí wọ́n ti máa ń sọ ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ ti ń tọ̀yàn ni o. Ó dẹ̀ wà nú ayé mi, mo dẹ̀ máa ń rántí ẹ̀yìn, mi ò kí ń gbàgbé ọ̀la. Ṣé ti yẹn sìn? Mi ò lè ṣe o. Gbogbo nǹkan tí Tọ́lání ń ṣe fún mi lénìí, ó ń ṣe lọ́kàn ara tiẹ̀ bó ṣe wù ní. Àánú fúnra rẹ̀ ò dẹ̀ ever bá mi sọ pé òun fẹ́ fẹ́ mi. Dípò tí màá sọ pé mo fẹ́ gbé lọ báyìí pé mo fẹ́ fẹ́. Ọlọ́run dẹ̀ ti fún mi lẹ́ni tí mo fẹ́ fẹ́.
Ìwà tí Derayo ti pé kí wá ní ìtumọ̀ yẹn?
Ohun tí mò ń try láti sọ ni pé mi ò lè ṣe. Ọ, màmí, ó sì ẹ̀ better bóyá tí n bá dọ́dọ̀ wọn, màá tún sọ lójú àwọn náà, màá jẹ́ kó wọ́n mọ̀ torí I'm confused. I'm totally, totally confused. Torí gbogbo eléyìí tí wọn náà tún sọ òun sìn kò sí bó ṣe lè wù kórí náà, ó tún mìyàn lọ́kàn ni. Màá sọ lójú màmí, màá yẹ kí màmí tètè mọ̀ nǹkan tá a bá fẹ́ ṣe sí.
Look, sori, mọ́mì gangan náà ló máa jẹ́ lasting solution because mo jẹ́rìí màmá tí mo ní. Wọ́n ní rọ́lá lẹ́ẹ̀kan kọ́ tiẹ̀ sí.
Wo o ṣe jàre ọ̀rẹ́.
Tètè lọ rí wọn as soon as possible, please.
Ṣíjì kí lẹ ní létà lè fi para?
Wọ́n ló mọ̀ ọgbọ́n fíríjì ń bẹ̀ anything tó bá rí àbí ṣé o jálejò ń bí ni?
Ṣẹ́nu ti ń bí ẹni.
Wọ́n ló mọ̀. Bàbá bẹ̀.
Àlejò yín, àlejò yín, tó ti yé yín, wọn bí wa ń bì kan náà, ọ̀ṣọ́ ọmọ òkè.
Mo ti gbọ́. Mo ti gbọ́. Get out jọ.
Ṣé kò ṣàṣeyàn nulẹ̀?
Ìwọ
Ẹ ló mà, ẹ jọ, ẹ ló mà, má.
kóra wọn nílé jọ.
Allahu Akbar. Ọ̀rọ̀ ńlá lè gbé kalẹ̀ yìí, ìyá wa o. Ṣé ẹ rí ọmọ yín àtàwọn ọmọbìnrin méjèèjì tó wà nílẹ̀ yìí? Okùn kan náà ló so wọ́n pọ̀. Ìràwọ̀ kan, ògo kan náà làwọn mẹ́ẹ̀ẹ́ta jìjọ pín. Wọn ò sì gbọ́dọ̀ yára wọn fún ìṣẹ́jú kan. Àìjẹ́ bẹ́ẹ̀, inú wọn ò ní dùn dálẹ́ o. Ṣé ẹ rọ́mọ tí yín Babájídé? Òun dúró gẹ́gẹ́ bí iná. Ṣé ẹ wá rí ọmọbìnrin kejì tí ẹ ní wọ́n ti mọra wọn ṣe díẹ̀ yẹn?
Adéráyọ̀.
Èyí ń Dérayọ̀. Èyí ń dúró gẹ́gẹ́ bí Ògúnṣọ̀.
Ṣé ẹ wá rẹ̀ ọmọbìnrin kẹta, èyí tí í ṣe
Tọ́lá ní lórúkọ.
Tọ́lání, ọ̀gá tiẹ̀, èyí ń wá dà gẹ́gẹ́ bí atẹ́gùn. Ṣé àwọn yìí pé tá a bá ti da ògùṣọ̀ sínú iná, tátẹ́gùn tó wá fẹ́ sí i, ṣe rí i pé yóò máa jò gírígírígírí ni. Bọ́rọ̀ yìí ṣe rí gẹ́lẹ́ nù, ìyá wa. Mo rò pọ́rọ̀ mi yé yín.
Àgbọ́yé.
Tó bá wá rí bẹ́ẹ̀, ṣíṣe kù sí yín lọ́wọ́.
Ẹ irú pálapàla wo nìyẹn? Ṣé Jídé náà ló sọ bẹ́ẹ̀ fún ẹ?
Nǹkan tó sọ fún mi nìyẹn, màámi.
Ọ̀dà, kí ni ìwọ náà sọ fún un?
Mo sọ fún pé mi ò lè báyọ̀ fẹ́ ọkọ.
Ẹ gbà mí. Ọ̀rọ̀ Jídé ti yé mi. Ọ̀rọ̀ Jídé ti yé mi. Ètékété àwọn ọkùnrin ló ń wò yẹn o. Jídé fẹ́ fẹ́, ó tún fẹ́ fẹ́ obìnrin ní ilé ẹ. Wò sórí gbogbo pálapàla tó ń sọ yẹn, èmi ò ní gbà fún o. Màá sọ fún pé ìranù gbáà ni. Torí pé ńgbà tí mo bí ẹ, ìwọ nìkan ṣoṣo ni mo bí. Kádàrá ò dẹ̀ so mọ́yàn. Ẹ̀yin lásán báyìí. Kádàrá ò bá yàn pín jẹ, ká ń bọ̀sibọ̀ sí ọkọ. Ah, irú kàtìkàtì wo nìyẹn náà? Táwọn ọkùnrin bá fẹ́ bẹ̀rẹ̀ ọgbọ́n àrékérekè, nǹkan tó máa ń ṣe nìyẹn. Tó bá ti dọ̀la, ìwọ sọ fún pé mo fẹ́ rí. Ṣó ti gbọ́? Sọ fún pé mo fẹ́ rí. Ah, pálapàla ọ̀rọ̀ àpàlà.
Orí ti ṣàyànmọ́ lọ́nà tipẹ́.
Tọ́lá ni.
Ìṣẹ̀dá ló gbére kò mí lọ́nà tí ó jẹ́ ń dààmú. Àọlá, ọlá Ọlọ́run.
Àtìgbà tó ti dé láti ibi iṣẹ́ ni mo ti ń ṣàkíyèsí ẹ̀
Orí bá mọ kílẹ̀ àfihàn ẹ̀dá oníṣàṣedànù ara ẹ̀gbọ́n ká dúpẹ́
bó ṣe ń ṣe. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé gan?
Màámi, ṣé rántí ọ̀rọ̀ ọmọkùnrin kan tí mo sọ fún yín, tí mo sọ pé mi àti ẹ̀ jọ ń jáde, wípé ìkan lára àwọn òṣìṣẹ́ mi ni?
Mo rántí.
Ọmọkùnrin yìí sọ̀rọ̀ kan fún mi ni. Ó dẹ̀ kọ mí lóminú.
Kí ló sọ?
Ẹ̀dá ènìyàn ṣe
Ó ní pé kóun tó pàdé mi ní òun àtọmọbìnrin kan tí ń ṣe wọléwọ̀de. Àmọ́ ńgbà tóun ti pàdé mi, lòun ò wá mọ́gbọ́n tóun lè dá sí mọ́. Ló bá fi ọ̀rọ̀ yìí lọ màmá ẹ̀. Ni màmá ẹ̀ wá mú lọ sọ́dọ̀ aláàfáà kan. Kàyéfì lọ̀rọ̀ tó bá bọ̀ lọ́dọ̀ àfáà.
Ẹ kí làáfàá wí? Ṣé wọ́n sọ pé ò kì í ṣèyàwó ẹ̀ ni?
Màámi, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ìyẹn sì ṣe gbọ́ sétí. Ṣebí kò tí ì pẹ́ tèmi àtọmọkùnrin yìí bẹ̀rẹ̀ sí ní jáde. Àfáà sọ wípé àyàfi kí ọmọkùnrin yìí fẹ́ àwa obìnrin méjèèjì ni. Àfáà tún wá sọ wípé ẹnikẹ́ni Tí ó bá kọ̀ láti gbà nínú àwa mẹ́tẹ̀ẹ̀ta, ọ̀rọ̀ àkọ́ dàbí ọ̀rọ̀ ẹni tó kọ̀ wáyé lásán ni.
Kí lorúkọ ọmọkùnrin náà?
Babájídé ni.
Kí lorúkọ obìnrin kejì?
Dérayọ̀ ló porúkọ ẹ̀.
Ọmọ ìlú wo lọmọkùnrin náà?
Ọmọ Olúwa náà ni.
Nílùú wa ń bí?
Bẹ́ẹ̀ ni mà.
Màá fẹ́ rí ọmọkùnrin náà. Mo fẹ́ kó wá mú mi lọ sọ́dọ̀ àfà. Ń gbọ́. Nujú ẹ̀, nujú ẹ̀, wà lọ jẹ́wọ́ nujú ṣùgbọ́n.
Orí bá
Adéráyọ̀
Ìṣẹ̀dá ló bẹ̀rẹ̀ kò mí.
àti ìyá Babájídé, ọ̀rọ̀ láti gbọ́ lẹ́nu ìyá wa àgbáyé o. Lóòótọ́ ọ̀rọ̀ náà wúwo púpọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ ní tóbi títí káfọ̀bẹ bò ó. Bí ìyá wa ti bẹ̀yìn lẹ́ẹ̀kan, èmi náà bẹ̀yìn bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, àtẹ̀yìn àtàwọn ọmọ méjèèjì, ẹ jẹ́ ká fi yèdénú. Dáadáa wa ò ní bàjẹ́.
Àmín.
Ọlọ́run ò sì ní jẹ́ ká fáwọn ara ba tó dáa jẹ́. Bí mo ti wí lákọ̀ọ́kọ́, ṣe ra àwọn mẹ́tẹ̀ẹ̀ta, a ò gbọ́dọ̀ yà wọ́n o, àfi tán bá fẹ́ra wọn o. Bọ́rọ̀ ti rí nu, abẹ ní nǹkan sọ ìyá wa.
Ẹ jọ bàbá mi, ẹ ní sọ̀rọ̀ tán. Gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run, mo mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ẹ bá sọ pátápátá Ọlọ́run lọ́wọ́ sí ni. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe sọ, kò sí nǹkan tá a lè ṣe sí i. Ṣùgbọ́n mo mọ̀ pé nǹkan tẹ́ bá bọ́ Ọlọ́run sọ, Ọlọ́run á gbọ́. Mo dẹ̀ mọ̀ pé àti rójútùú ọ̀rọ̀ yìí ọwọ́ yín náà ló wà. So nǹkan tẹ́ bá fẹ́ ká ṣe òun ni kẹ́ ẹ sọ.
Ìyá wa àgbà.
Àfà, ẹ ṣé, ẹ ti sọ̀rọ̀, ẹ ní sọ̀rọ̀. Ṣé rí, èmi ò ní nǹkan méjì tí mo fẹ́ sọ ju pé ká kọ́kọ́ bi àwọn ọmọbìnrin méjèèjì tí wọ́n bá ti gbà, ọ̀rọ̀ bù ṣe.
Ṣé rí tèmi ní tèmi fẹ́ sọ sọ́rọ̀ yìí pé ọ̀rọ̀ yìí tóbi ká fọ̀bẹ bu ẹnu náà láì sọ, ẹ jẹ́ àgbà kádàrá ni. Bẹ́ẹ̀ dọ́ọ̀bà mọ̀ gbà kádàrá yóò mọ̀ gbà kodoro. Ẹ gbọ́ bí àwọn ẹlẹ́sìn mùsùlùmí ṣe máa sọ ni. Wọ́n ní ká gbà fọ́ Ọlọ́run ní sinmi, ká gbà fọ́ Ọlọ́run ní sinmi, kádàrá ò ṣe kọ̀ láì gbà, ká gbà fọ́ Ọlọ́run ní sinmi. Ńgbà tọ́rọ̀ rí bó ti rí, ká gbà kádàrá ni. Ẹ gbọ́n tá a fa sọ ni. Wọ́n ní ẹnìkan iná, ẹnìkan ogun sọ, ẹnìkan atẹ́gùn. Ta ní ọ̀sà ìmọ̀pá mẹ́tẹ̀ẹ̀ta ọ̀ràn ra wọn lọ́wọ́ ni. Ẹ jẹ́ àgbà kádàrá ká má bàa gbà kodoro. Ẹ dákun, ẹ máa bọ̀. Orí mi gbé, àyà mi gbà, ilé wa dùn, á dá a lọ́dọ̀ wa.
Màámi, wàhálà màrí, ṣé wàhálà òde báyìí? Ìkan jẹ ìkan tàkà.
Àwọn ni.
Ẹ ṣeun. Èmi ni mo ní mo fẹ́ rí yín. Ẹ wò ó, nítorí ọ̀rọ̀ àwọn ọmọ wa. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ yìí náà là ń sọ látàárọ̀ tílẹ̀ fi ṣúbà wa. Ẹ̀ tá bá wá ní ká tó máa sọ kílẹ̀ tó fi mọ́, orí kan náà la máa dúró sí. Òun mo ṣe ní káwa yá, ká wá síbí, ká wá ṣe àṣàrò tó dáa.
Ẹ wò, ẹ jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún yín. Ṣẹ́rọ̀ ọmọ tèmi kò lè bá èèyàn pín ọkọ fẹ́. Bàbá wulẹ̀ ń sọ kílẹ̀ tó fi mọ́. Kò ṣeé ṣe. Ẹ̀yin lásán báyìí kò lè bá èèyàn pín. Kò lè ṣeé ṣe ni mo mọ ọmọ tí mo bí, mo dẹ̀ mọ nǹkan tí tó mú tọ̀run wá láti fún tiẹ̀. Kò lè bá èèyàn pín ọkọ fẹ́ o.
Ìyá Adérayọ̀, ẹja ní sùúrù o, torí ọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀ yìí ti gba sùúrù. Ọ̀rọ̀ ìjọ kan wà gbọ̀ngbọ̀ngbọ̀n ni ọ̀yẹ́ nìkan kan lẹ́nu wa. Ó ń kálukú lọ́mọ tójú ẹ̀rí lórí ọ̀rọ̀ yìí. Ẹwà tí ọdún tá a ti ń bá a bọ̀, ìyá lónìí, ìyá lọ́la. Ẹ jẹ́ ní sùúrù. Ṣé ẹ rí ìyá yìí? Tá a bá ní ká wo ohun tó ṣe nú ayé wa, rírí tá a rí ìṣe ló yẹ ká pò mọ́lẹ̀ káwọn èèyàn orí kí wọ́n mọ̀ da màmá.
Ṣùgbọ́n ayé fẹ́lẹ́, ọlọ́mọdé èèyàn ò dáràn.
Bẹ́ẹ̀ ni o.
Ìdínú tá a fi ń wo ó ràn wọ́n wá jù àlọ́ lọ́jọ́ orí, ó tiẹ̀ ṣèjọ́ kan. Ẹ jẹ́ àgbọ̀n tó fẹ́ sọ ná, bóyá a lè rí mú lò. Ọ̀yá o.
Ẹ fẹ̀kàn tẹ́lẹ̀, ọmọ tèmi náà ò gbà, kò gbà ó. Tí ẹ bá rí ohun tó ń fojú mi rí nílé, ṣe bí ọ̀tọ̀ọ̀tọ̀ la rìn wáyé, àwọn ọmọ wa pàápàá ọ̀tọ̀ọ̀tọ̀ náà rìn wá. Àwọn èèyàn burúkú náà so kádàrá yìí pọ̀, kọ́lọ̀ kó gbà á lọ́wọ́ wọn.
Àmín, àmín lórúkọ.
Ṣe bí bẹ́ẹ̀ náà bá wò mí, ẹ rí pé mo yàtọ̀ sí tìjọsìn. Ìgbà àtijọ́ ti lọ.
Òótọ́ mà ní.
Òótọ́ mà ní.
Màmá.
Mo sì ń wò náà o. Mo ní kí n mọ yàrá sọ̀rọ̀ kọ́lu ẹ̀ mọ́dà láṣejù ni o.
Màmá.
Funfun lórí, funfun lọ́rùn, funfun lẹ́sẹ̀. Ó ìyàtọ̀ ti dé bá a, kò síyùn mọ́. Èyí ò ní pẹ́ tí
Mo ti di onígbàgbọ́ gidi.
kábíyèsí Elédùmarè.
Kódà kán tó la aago ilé ìjọsìn, èmi náà máa kọ́kọ́ rí.
Ẹ ti dìyà àdúrà.
Ìyá àdúrà ni.
Kábíyèsí Elédùmarè, ọmọ tóbi lọ́ba o.
Oní funfun fún tá à ń wí yìí, ṣé bí nǹkan àbáláyé ni? Ṣé kì í jẹ ni? Oúnjẹ ẹ̀ kọ́lọ̀ má jẹ́ ká ṣàgbákò àwọn tá à ń wí yìí ni. Bẹ́ẹ̀ pàdúrà tẹ́ bá ń ṣe ń bí àmì ìmí náà máa ṣe sí. Ṣe rí ìgbà tí wọ́n á rí bọ́rọ̀ yìí ṣe ń lọ, èmi ti fọ̀rọ̀ lọ àwọn alàgbà wa ní church. Mo ṣọ̀nà náà ọ̀rọ̀ náà fún wọn. Wọ́n wá jẹ́ kí n mọ̀ yìí pé kò sí bí nǹkan náà ṣe lè le tó tàdúrà ò ní ṣẹ́gun. Tẹ́ bá wá gbọ́n tá àáfà wí, àáfà ní ohun táwọn rí pé ẹ káwọn méjèèjì obìnrin kan fẹ́ ọkùnrin kó òótọ́ ni o, pé ṣùgbọ́n kò sí tàdúrà ṣe tì.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀, àáfàá wí bẹ́ẹ̀, àáfàá sọ bẹ́ẹ̀ mi.
Àtàláàfà àtòní ẹlẹ́sìn ìgbàgbọ́ ìkan náà ni, kò sí tàdúrà ṣe tì.
Ẹ̀sìn kan náà ni. Ẹ tẹ́ rí èmi faramọ́ o, torí pé lẹ́sìn tó nígbàgbọ́ tí ìyá yìí yàn láàyò ní ìsìn, èmi náà mọ̀ ti yàn láàyò. Tójú mi kàn kò sí tọ́mọ mi ò pè mí tán lórí ọ̀rọ̀ yìí. Ládùúgbò wa wọn gbọ́dọ̀ rìn kọjá lójú pópó báyìí torí pé ọmọ mi àjẹ́ oṣó kò sí tí ọ̀sọ́ mi dà tán, wọ́n máa bú mi lábùrín ni.
Ọmọ tèmi náà sọ fún mi, ó lèmi ni mò ń ṣe òun. Ó lóun á para òun sí mi lọ́rùn.
Kọ́lọ́ wa jọ́rọ̀ ìyànjú délẹ̀ kí n lè lẹ́nu ọ̀rọ̀.
Àmì o. Kọ́lọ́n kó ṣàánú ni o.
Ẹyẹ àmín àmín
Ẹ n tí mo wá fẹ́ kẹ́ ṣe, tẹ́ bá délé, ẹ bá mi bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀ ní kọ̀ọ̀kan, kẹ́ bá mi ṣàlàyé ọ̀rọ̀ yìí fún wọn. Èmi mọ̀ pé Ọlọ́run á jẹ́ kó wọ̀ wọ́n lọ́kàn, wọ́n á dẹ̀ gbà, Ọlọ́run á bá yanjú ẹ̀.
àmín àmín.
Oníkálukú á lè lọ lọ́tọ̀ọ̀tọ̀ láyé ẹ̀, àyànmọ́ tó ní kálukú gbé wáyé á lè lò ó.
Olúwa ṣeun.
Yóò ṣe ṣe bẹ́ẹ̀, yóò ṣe ṣe bẹ́ẹ̀.
Olúwa ṣeun máa.
Á láyọ̀ kalẹ̀ o, inú wa ó dùn,
Ẹ ṣé, ẹ ṣé o,
Àmín,
inú wa
ẹ ṣé.
àmín.
ó dùn.
Jídé, ṣé bákan ṣe máa máa wò rè? You better make a decision.
Ọ̀rẹ́, mò ń try, mo kàn wá confused. Mi ò tiẹ̀ lè sọ pé nǹkan báyìí ni mo lè ṣe.
O mọ nǹkan tó lè ṣe. Kí ló fẹ́ ṣe ju kó fẹ́ àwọn méjèèjì lọ? Yes, of course.
Kí ló mean?
Yes.
Kí n fi àwọn méjèèjì? Kí ló ń try láti sọ?
Ọ̀gbẹ́ni, ọkùnrin yẹn. Sọ̀rọ̀ mi yẹ. Tó bá ti wà tó máa fi ṣọkọ àwọn méjèèjì, kí ló dé?
Wọ́wọ́wọ́wọ́ ọ̀rẹ́, má tiẹ̀ mẹ́nu lọ síbẹ̀ rárá. Èmi fẹ́yàwó méjì ní age mi? Ah, kò possible now.
O lè fẹ́yàwó méjì. Ṣé wọ́n ní first person tó máa kọ́ fẹ́yàwó méjì ni? Ẹ mọ̀ alẹ́ ọ̀nà Kakanfò Abíọ́lá ká máa kí ká máa yin. O lè fẹ́yàwó méjì.
Mo rò pé o ò mọ̀ tó mọ̀ nǹkan tí wọ́n ń pè ní ilé olórogún.
Tí wọ́n bá sọ pé ilé olórogún, ilé ogun gbáà ni wọ́n sọ. Tó bá wá sọ pé ọ̀rọ̀ ogun, ṣé bí mo ṣe kéré náà ni màá lọ fọwọ́ ara mi fa ogun wá sínú ayé mi tí mo dẹ̀ mọ̀ pé ogun ni mo fẹ́ lọ fà wá? So mo ready láti jà wọ̀, màá dẹ̀ lọ pé wọ́ọ̀ wá sínú ayé mi. Ọ̀rẹ́, ò dẹ̀ wá nǹkan míì sọ.
Ayé àtijọ́ nìyẹn, kò yẹ. Ayé àtijọ́ nìyẹn. Civilization ó ti ṣe kí ni? Ó ti yí gbogbo nǹkan padà. And àwọn èèyàn dẹ̀ ti wà enlightened.
Jẹ́ kí n sọ nǹkan tí o mọ̀ ń pa mi fún ẹ lénìí.
Bó ṣe ń wò mí, ìyá mi, ọmọ mẹ́ta ni wọ́n bí. Bó tèmi nìkan ló mọ̀. O ò lè mọ àwọn tó kù nítorí wọ́n ti kú. Kìdẹ́ ṣe pé wọ́n déédéé kú, ilé olórogún ni wọ́n kú sí. Àwọn orogún ìyá tí wọ́n bí èmi gangan ló dẹ̀ pa wọ́n dànù. Tí ò bá jẹ́ pé Ọlọ́run lẹ́mìí tèmi lò àti irú àwọn èèyàn tí mò ń bá pàdé ń sìn tọ́lọ́run fẹ́ kí n mọ̀, ó possible kí mi náà ti kú dànù tó wọ́n gbé mi sá kúrò ńbẹ̀ ni.
Wá jọ torí Ọlọ́run. Èmi tí mo mọ ìtàn ìgbésí ayé mi gangan ni mo sọ fún ẹ yẹn àti àwọn oríṣiríṣi nǹkan míì tí mò ń gbọ́n ta, ṣé èmi fún ara mi ni màá tún wá lọ tí ọrùn ara mi ború nǹkan bẹ́ẹ̀? Ẹ kò dé bá mi rò náà. Ìyẹn ò mean anything. Ọ̀rọ̀ mi ò yẹ, kò mean anything. Ètò ní gbogbo nǹkan. Ṣọ́rọ̀ mi yẹ, ìwọ ló máa mọ bó ṣe máa tún ìdílé ẹ dáadáa láti ilẹ̀. And thank God, àwọn ọmọ tá a sọ̀rọ̀ ọ̀pọ̀ yìí, wọ́n kàwé. Ṣọ́rọ̀ mi yẹ, wọ́n kàwé, wọ́n dẹ̀ dàbí àwọn ọmọ ní ẹ olórogún yẹn. I think you are not the best adviser ní case tí mo sọ̀rọ̀ pa ẹ̀. So tí mi ò bá fẹ́ bà ayé ara mi jẹ́, ó better kí n lọ wábì kan tí màá rest sí. Ṣó ti yẹ tí máa ń gbọ́rọ̀ ẹ̀ lọ, ó lè tún máa. Ṣé torí ẹ̀ ló ṣe wá ń work out on me? Jídé, ṣé ìyẹn lè wá níjẹ́ kó wọlé? Èmi rẹ̀ lè máa gbọ́ láti. Ó máa lọ. Jídé! Jídé! Sọ ọ́ fi mílẹ̀ lọ́n bí báyìí. So ó work out on me. Ara àwọn èèyàn máa kò tọ́ o. Okay, we shall see.
Bàbá rí ẹnikẹ́ni, ọkùnrin ní obìnrin ní ọmọdé ní àgbàlagbà ní tó dúró àwọn ìránṣẹ́ yìí tó ní wọn ò ní ṣe rere, tó ń dè wọ́n lókun tó ní wọn ò ní ṣe rere. Olúwa, ìdè náà kó máa já, jẹ́ kó máa já, ẹ̀yọ̀ rẹ̀ já, kó máa já, ẹ̀yọ̀ rẹ̀ já, kó máa já, ẹ̀yọ̀ rẹ̀ já, kó máa já. Ọkùnrin ní, obìnrin ní, ọmọdé ní, àgbàlagbà ní tó ní wọn ò ní ṣe rere. Ọ̀run máa gbẹ̀mí ẹ̀, ọ̀run máa gbẹ̀mí ẹ̀, ọ̀run máa gbẹ̀mí ẹ̀, ọ̀run máa gbẹ̀mí ẹ̀, ìdè kó máa já, ìdè kó máa já, ìdè kó máa já. Ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbàlagbà ni, torí wọn ò ní ṣe rere. Ọ̀run máa gbẹ̀mí ẹ̀, ọ̀run máa gbẹ̀mí ẹ̀, ọ̀run máa gbẹ̀mí ẹ̀, ọ̀run máa gbẹ̀mí ẹ̀, ìdè kó máa já, ìdè kó máa já, ìdè kó máa já.
Ṣé Olúwa, ẹ jẹ́ ká dúpẹ́ fún Ọlọ́run. Ẹ gbégbá Olúwa, a dúpẹ́ àgbéga yìí lógo ní gbogbo tí ẹ ti ṣe fún wa, torí pé ìbéèrè ìjà, a dúpẹ́ fún Olúwa. Ẹ ṣé Olúwa, ẹ ṣé Olúwa, ẹ ṣé Olúwa, lórúkọ Jésù ní àgbàdúrà. Ẹ dìde sára o. Ẹ ra máa ẹ ra. Ṣe rí bí ẹ ṣe ń wo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n ti di àtúnbí nínú Olúwa. Gbogbo ogun tó wà ní ayé wọn láti ṣe àti ṣe láṣẹ wọlé. Bọ́n ṣe ṣẹ láyé, wọ́n ṣẹ lóde ọ̀run. Bẹ́ẹ̀ ṣe wá ń wò wọ́n yìí, kádàrá tẹnì kankan kò dí ẹnì kankan lọ́wọ́ nu wọn mọ́. Wọ́n á wá bọ́ síta, wọ́n á bọ́ sínú ayé báyìí sí, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe rere, oníkálukú á lọ lọ́rùn títí ẹ̀. Ẹ wá jẹ́ ká dúpẹ́ fún Ọlọ́run. Hallelujah méje tó ń rinlẹ̀ gidi ká fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá. Hallelujah, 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 hallelujah.